Òye wòlíì Bàndélé ni agboolé tí kú ti ń pa láboyún toyúntoyún, tí ń pa àgùntàn tọ́lẹ̀tọ́lẹ̀, tí ń pajá tòun tògbóró. Àsìkò yìí ò sí bẹ́ẹ̀ mọ́ o, àbí kí lẹ́ni mo wí ẹ̀yẹn lẹ́gbẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ ni olórí, tí ìbáṣe pé Bándélé ní àfojúdi, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ta ló gúnyán fún tó ní tọbẹ̀ òṣòro? Kò mú àwa àyà ni gbogbo bá a ṣe ń fà ló ń yọ bọ́rọ́, ló ń yọ bọ́rọ́, ló ń yọ bọ́rọ́. Tí bàtà bá ṣe tán pẹ̀lú ẹ̀, á mọ̀ pé ẹran tá a fà báyìí tí ó jà kò mọ̀ pé ní.
Olórí, ẹ filẹ̀, ẹni tó fẹ́ rẹ owó ìgbéràgùntàn ni yóò ké mẹ́ẹ̀ mẹ́ẹ̀ nínú igbó.
Ẹ wò ó, àìdá má ṣe dákun o, tinú mi ní sì ṣe kì í pẹ́ jẹ́wọ́.
Olórí, aṣọ́dọ̀wọ́ yín o, nǹkan tẹ́ bá ti sọ òun làbẹ́ gé.
Kọ́ máa wá ìyá mi, àwo òṣòro sálá ọ̀ṣẹ́ lanṣọ́lọ́ tá a wẹ̀ nínú omi ṣálo ṣálo, àwa ló ní bàtẹ́ pélé tí bá níjà láì fọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Àfijù ẹyẹ tí jẹun ní gbangba oko, àwa sunkún gbadé ọmọ àtó, tá a jí ká gbòòrò, tá a rìn ká gbòòrò, tá a jí kùtùkùtù, tá a fomi gbòòrò yóò dá wa pọ̀. Ẹ jẹ́ agbéra.
Wòlíì Bándélé, ó ṣe Olúwa.
Ẹ má bínú o, mi ò rò pé mo rójú yìí rí o. Àti pé báwo lẹ ṣe wọnú bedroom mi?
Wọ́n bí wálé rè báwo làwọn ṣe wọ bí. Ṣé o rò pé ìfún kan wà nínú òròmọdìẹ tiẹ̀ táwọn òbí àwa yóò mọ̀? Àbí kí ló dé tó jẹ́ gbogbo nǹkan táwa bá ti tú ó ní wọ́n máa ń dè, gbogbo nǹkan táwa bá ti dè ó ní wọ́n tú. Ọlọ́yà gan o, ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro?
Wo wòlíì Bándélé, àti wípé bọ́ ọ bá ṣọ́ra rẹ̀, ó jẹyàn rẹ̀ iṣu, ó sì fẹ́ fẹ́ra bí àbẹ̀rẹ̀, àti pé ohun tó ń wá nídìí iṣu kọ́, ó rí nídìí ewúrẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, tó o bá fọwọ́ sí bí ọwọ́ gbé, á jẹ́ wàrà wà bá ṣe jẹ.
Ẹ padà! Aṣá àtìkọ́ nípa tèmi pé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi bẹ̀rù bójú sákòrè mi kọ́ lọ́ fi wọn. Tani ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo agbára kágbára èyí tí a wá ní ọlọ́ba tí a kò rí, èyí tó wà ní àyíká àtàyídẹ, ó yá ẹ máa parẹ́ dànù, ẹ máa gbiná sọnù, ó yá ẹ máa gbiná sọnù, ó yá ẹ máa gbiná sọnù, ẹ máa gbiná sọnù, mo pa yín láṣẹ ní orúkọ Jésù.
Ọlọ́run ìpè òye, pèmí Olúwa o, èmi Olúwa, Ọlọ́run ìpè pèmí o, Ọlọ́run. Èmi ni kò lò fógo rẹ o, Olúwa. Èmi ni ó lò, èmi ni kò lò fógo rẹ o, ọba ọlọ́lá, ọba ọlọ́lá o, ìpè o, ìpè o. Èmi ni ó lò fógo rẹ Olúwa. Èmi ni ó lò fógo rẹ o, ọba ọlọ́lá.
Ẹ wá, kí ni mo rà ń gbá yín ganan? Kí lájà yín wá ń di obì? Ẹ sọ fún mi, kí lè kú tẹyín wá ń di àwùsà? Ṣé tí kúkúrú ní yóò bá tún gbọ́n, gíga nù tiẹ̀ náà ò tún gbọ́n ni?
Gbé gbogbo ẹnu ẹ̀ sọ́hun. Wòlíì Bándélé àkíní wọ́n pè ọ́. Wo, mo ti sọ fún ẹ yí pé láàrin èmi pẹ̀lú ẹ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yìí sì fi ojú rẹ̀ hàn máma ègbò. Igbó ẹ jìgìjìgì, ìmì ọ jìgìjìgì, ìṣì ọ ṣàkàṣàkà, wọ́n fi ọ nàkànàkà, wọ́n fi ọ jọlẹ̀ wọ́n ó sì rẹ̀ tọ̀.
Ṣé ẹ ti gbàgbé pé ẹni òkùnkùn ni mí, ẹni ègbé sì ni mí pẹ̀lú ẹni ìmọ́lẹ̀ sì ni mí? Kò dẹ̀ sí ohunkóhun tí ẹni òkùnkùn fẹ́ fi ẹni ìmọ́lẹ̀ ṣe. Ṣó ti yé yín? Ẹ̀yin kọ́ lẹ rán mi níṣẹ́. Mo fi ìpè bàbá mi Abídèmí bá bẹ̀, mo dá pẹ̀lú ìpè mi, èmi ni màá borí yín.
Gbẹ́nu sọ̀hún. Ìwọ ẹni àmọ̀róró, ìwọ wòlíì àbí kíni, ìwọ rádaràda yìí. Dúró ná, ṣé wo mọ̀ pé alágbẹ̀dẹ ò kì í fi omi rọ irin? Inú iná ló ń gbé. Tó bá wá jiná tán, wọ́n wá fi rọ nǹkan tó bá wù wọ́n. Sórí àwa náà, a máa fi ẹ́ rọ nǹkan tó bá wù wá. Tá bá wá rọ ẹ́ tán, Tó bá wá dọ́dọ̀ Elédùmarè tó ń rán ẹ níṣẹ́, mo mọ̀ pa sọ fún ẹ pé òun kọ́ lòun rán ẹ níṣẹ́.
Bẹ́ẹ̀ni, Elédùmarè tí ó sọ yìí kó wọ̀n pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Torí pé Elédùmarè ló kólé ayé lé wa lọ́wọ́.
Àwa ni.
Ó ní ká ṣayé bá a bá ṣe fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká lò gbàgbọ́ ṣe wù ni.
Ó ṣeun.
A lè máyé ká ṣe é.
Pàpàràdà.
Ẹni a bá fẹ́ a lè gbórí lásán kábí yòókù lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ńlá kà. Bàbá sì wù wá, bàbá sọkùnrin ni wọ́n bá wù wá lára rẹ̀, a lè mú ká sílẹ̀.
Ká jẹ.
Kò sí ohun tí fi ṣe ni.
Ká jẹ. Ká jẹ.
Ẹgbẹ́ ògbọ́n mi sọ̀hún, kò sí nǹkan tẹ́lẹ̀ fi mí ṣe, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀.
Lẹ́nu sọ̀hún, lé gbogbo ẹnu dáradára bámi dé náà kí wọ́n ti pè é fi wo olóyè sẹ́gbẹ̀ẹ́ kan o. Àìmọ̀ṣẹ́ kú ọmọrogùn òun ló jẹ́ kó torí bomi gbóná. Torí pé ọ̀wà àmọ̀ṣẹ́ kọ̀ á wà bú ẹ, á ṣà ẹ. A máa ṣe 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 báyìí ká tó fi ẹran ẹ ká tó hà káàkiri àgbáyé.
Ẹ ó wá dáná, kí nìkan tẹ́ fẹ́ lọ́wọ́ mi?
Tá a fẹ́, a fẹ́ ẹ̀mí rẹ̀.
Jà.
Wo ní ìbádélé, ṣé o fẹ́ gbọ́? Tó o bá gbé gbogbo oúnjẹ ayé yìí kalẹ̀ fáwáyà, ẹlẹ́yẹ ọ̀jẹ̀ o. Ṣùgbọ́n bí ẹlẹ́yẹ bá gbóúnjẹ kalẹ̀, àjẹjẹ tán, ọ̀jẹ̀ kù ni.
Ọbẹ̀ karosíìnì.
Bẹ́ẹ̀ ni.
Èyí kọ́ lè rán mi iṣẹ́, Olódùmarè ló rán mi iṣẹ́, ó mọ ipò tí mo wà tí mo tẹ́ máa fi mi ṣe.
Wo ẹrẹ tá a dè, bọ́ọ̀ bá lè tu, bọ́ọ̀ bá lè tu, bọ́ọ̀ bá lè tu.
Ẹ̀mí rẹ̀.
Ayé ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Bíbélì mi jẹ́ kó yé mi wípé gbogbo igi kíkì tí ó bá so èso rere, fífà tó là á fà wọ́n tu.
Bí ikú lọ́nà ọkọ ni, bí tàkùtẹ́ ni, ó dìgbà náà nà.
Lọ́yà.
Bẹ́ẹ̀ ló ní gbolè àpò.
Kí ni mo wà ń bá wọn láyè náà? Ìtẹ́ni kí n má ṣe yẹn, màá wá ṣe, màá tú sílẹ̀ tó pẹ́ ní ìrora sáré.
Kò lè borí ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá. Ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo fún ògo ọjọ́ mímọ́. Tẹríba ìdánwò ìdènà tẹríba. Kíákíá tẹríba. Ogun oṣó tẹríba. Gbogbo igi lórí tẹríba fún afẹ́fẹ́ lóko tẹríba. Lórúkọ Jésù. Ìyá ìjà ọba Olùṣègùn wọ́n ṣẹ́gun wọ́n tà fọmọ jákìráyé ìjà wà ọ̀rọ̀ rẹ̀ sókè bẹ́ẹ̀ hallelujah. Agbowó àdúrà sókè, asọ̀pọ̀ Ọlọ́run wípé ìránṣẹ́ rẹ̀ tí ó wọlé yìí kí Olúwa kí ó ṣẹ́gun fún gbogbo ogun ìdíwọ́ ìdènà, gbogbo ogun tó gbẹdùbúlẹ̀ nínú àìsàn, nínú ìdè, kí Olúwa kí ó bú jáde nínú ayé rẹ̀, gbogbo ogun náà kí Olúwa kí ó já dànù. Àdúrà ní orúkọ Jésù pẹ̀lú já mẹ́ta. Já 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 já.
Àmín.
Ní báyìí, àwọn ẹgbẹ́ ohun àdúrà sókè, àwọn akọrin wípé gbogbo ogun tó ń jà ẹ̀ ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà ẹ̀ lábẹ́nú, Olúwa ìgbéyàwó lékè gbogbo wọn, ó lórí pé yóò bá ẹ láyé jẹ́. Àwọn ẹgbẹ́ ohun àdúrà sókè, àwọn sọ fún Ọlọ́run ipò ìránṣẹ́ tó wà lórí ìdùbúlẹ̀ tíírítì, kọ́lọ́n kó tu sílẹ̀, gbogbo ìrìtà ẹ̀fìdè, kọ́lọ́n kó já kùkùkùkù, kọ́lọ́n kó já tiẹ̀ pẹpẹ, kọ́lọ́n kó fàjà pa, ó yẹ sórí àdúrà.
Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Àṣẹ tí bàbá. Àṣẹ tí ọmọ. Àṣẹ tí Jésù Kristi. Àṣẹ tí bàbá mi SBJ Ọ̀ṣọ́fà. Kó bá lè ṣe tá a ṣe yìí. Ìwọ ìránṣẹ́ kò gba ìtúsílẹ̀. Gbogbo ẹ̀mí tó bá gbogbo ẹ̀mí òkú tó bá ìtú síbí. Lórúkọ Jésù bí o ṣe dìde kó o bá ẹ dìde mọ́. Gbogbo ogun ìdílé bàbá tó bá ẹ débi kó jáde kó ọdún ayé rẹ. Gbogbo ẹ̀mí àìrí, gbogbo ẹ̀mí ẹ̀rí, gbogbo ẹ̀mí tó jẹ́ kí o tẹ́gbẹ́, gbogbo ẹ̀mí tó jẹ́ kí o ní àlàyé ní orúkọ Jésù, ọ̀run jáde àrùn. Gbogbo ogun àwọn ẹlẹ́yẹ nínú ayé ọ̀run lé ọ̀rẹ́.
Olúwa, ẹ bá mi ṣe.
A ti parí àdúrà.
A ti parí, a ti parí, a ti ṣetán.
Ẹ bá tẹ p movement.
Ẹ mo gbé kan ní mo wọnú àmì lọ.
Ẹ bọ́ ta mẹ́rin.
Èmi ni ó lò fógo rẹ̀ ò ọba.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ìbílẹ̀ tí wá talẹ̀ béèrè.
Tántálá ni.
Mo rò pé orí yín fẹ́ burú, orí yín fẹ́ burú mọ́ tilẹ̀. Tálẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni.
Ẹ ibi òṣèlè di o, ẹ ti ṣìnà o. Tẹ́bí tẹ̀ wá yìí, ilẹ̀ tí wọ́n níbi tẹ̀ wá yìí.
Ṣé sọ̀rọ̀ tó ń kọ̀ lọ pé kọ̀ lọ pé olùṣọ́ yín wá. Àwọn ẹni sùúrù ẹ̀ lọ́dọ̀ mẹ́mẹ́ ẹ̀ lọ́dọ̀ mẹ́mẹ́.
Kí ni ẹ̀yìn kí ni kílẹ̀ tí wọ́n láyìí ká mi? Ìpè níbi kíbi tí n bá ti wà, mi ò gbúdọ̀ rí yín mọ́. Ṣé ẹ ti gbà pé òkùnkùn ní ìmọ́lẹ̀ lèmi? Kò dẹ̀ sí ìkan kí ìkan tí òkùnkùn lè fi mọ́lẹ̀ ṣe.
Ẹni sọ̀rọ̀ a wí fún ẹ ò gbọ́, a kìlọ̀ fún ẹ ọ̀nà ọ̀gbà, á wà jẹ́ kó yé ẹ wípé ilé àbí ọ̀dẹ̀.
Ní orúkọ Jésù, mo wá da ìpè mi pọ̀ mọ́ ìpè bàbá mi Àbídèmí Bámbẹ̀. Gbogbo kó tẹ̀ kó wá síbi kó bàjẹ́ mọ́ ìyá àbí Jésù.
Tọmọ kékeré bá yàgbọ́n ọwọ́ yíyá, ọ̀run lẹ̀rọ̀ àgbà òbí. Bẹ́ẹ̀ ni ìwọ wòlíì délé, ó mọ kankan, á ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ọgbọ̀lẹ̀ láàyè.
Bẹ́ẹ̀ni, ìrọ̀lẹ́ pa.
Aláwọ̀ ní wọ̀ládé.
Èmi wòlíì Bámidélé, èmi ti sọ fún yín, mo ní kò sẹ́ni kan tó lè rẹ́yìn àfi Olódùmarè. Èmi jẹ́ fún mi pé bàbá mi Àbídèmí bá mo fi búra fún pé kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi.
Ó lágbára lórí àbí ti yé. Ó lágbára lórí àbí
Lórí ọ̀run ọ̀rọ̀ rẹ̀ kò yẹ nìkan, èdìdí ni ká máa
Ikú rẹ̀ ọ̀fọ̀lá. Ọlá ọ̀fọ̀lá.
Èèwọ̀, ọwọ́ ajá Òkúta sọmọ pẹ̀lú ọ̀pọ̀ sọ ọmọ ẹ̀ ọ̀jẹ̀ pamọ́ ọ̀jẹ̀ fún ọgbà ẹ̀sùn kan lérí mi èyí kò lè ti sọ̀rọ̀ àti bá sọ̀rọ̀ àwọn oníjókòó ohun tá a bá ṣe.
Olórí.
Aláyé, mo ti ń ṣọyún, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó ilé ìtajọ sọ?
Ṣé ọ̀rọ̀ owó ilé? Tẹ́ bá gbọ́, with God all things are possible. Ṣé lórí ọ̀rọ̀ owó ilé, ṣé ń gbọ́, ṣé Ọlọ́run bá tẹ̀yìn sìn, tèmi náà ń sìn, táàdé wọn bá ṣe ń pò tó dẹ̀ ń jẹ́ wa, no go shame us.
Mo ń gbọ́ ẹ. Ìwọ ọ̀bọ yọ̀rọ̀ tẹ̀ tí wàá sùn mí nínú ilé. God no go shame you. Ṣọ́nà ò tí ì ṣe mọ̀ ẹ́ báyìí. Bọ̀bọ̀, o máa padà kó kúrò nílé yìí ni o.
Kí ló dé?
How long ni mo ti ń sìn ẹ́ lówó ilé? O dá January àárí, o dá February àárí, March látún ti wọnú ẹ̀ yìí. Bọ̀bọ̀ yìí, kí ni problem ẹ? Tó bá nídìílé mọ́, òde lọ́ máa sùn láyìíká. Téèyàn bá ti rówó ilé san, dandan ni kó kúrò nílé. How long ló fẹ́ fi ṣe gbogbo eléyìí tí mo ṣe? Ìwọ nìkan ni sink ẹ máa bàjẹ́, ìwọ nìkan ni tap ẹ máa bàjẹ́, ṣáyé ẹ ni mo wà ní.
Brother, ṣe rí, ẹ máa tara mi ṣe Ọlọ́run. Ṣé wọn pé mo yàn, ṣé wọn pé I'm a prophet.
Pẹ̀lẹ́ o.
Ọlọ́run yè láìpẹ́ lẹ́jìn lójú yín ló máa ṣe o. Tí pèmí máa fọhùn gidigidi gan. Ṣé rí lórí ọ̀rọ̀ owó lẹ́yìn mo fi sọ́kàn, tó bá gbé mi ò fi sọ́kàn kẹ́lẹ̀ dá yín kó máa wò mí báyìí. Kódà kẹ́ ẹ lè mọ̀, mo ti rí 75 nínú ẹ̀.
Nínú èlò?
Nínú 120. Bí wọ́n bá jẹ̀yàn ní 1 million sà, tó bá rí 50,000, 950,000 ló máa kú. Ṣé ń gbọ́? Ṣé nínú 75 tí mo ti rí nínú owó ilé yẹn, ó níbi tó bá lọ lánàá nígbà tí mò ń gbé mọ́tò yìí bọ̀, òun mọ́tò yìí bá yọnu, màsá yẹ kó fún mẹ́kọ̀ọ́ pé kó bá mi fi tún mọ́tò lòṣọ́ ṣe. Nǹkan tó jẹ́ kí n gbé lọ àyíká mi gbé wálé nìyẹn. Ẹ má bí tí má ti wá dá àyíká, ṣé ń gbọ́, màá speak olùṣọ́ pé kán fún mi lówó, kán yá mi lówó kun iye kíye tó bá rí, bó jẹ́ 100 ní bá ṣe rí àbí 80, màá wá deliver fún yín.
Sórí bí ṣe ń wẹ̀ látẹ̀kàn, sórí ti bá bú ẹ báyìí, kò dájú kó máa rí mọ́tò ìgbé kúrò nílé ni. Àmọ́ nǹkan tí máa ṣe fún ẹni débi ṣe ń lọ yìí, mo ń lọ kọ̀wé ẹ ni.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀gbọ́n yín lèmi àti wọn ni mo gbalé lọ́hùn. Ìgbà tẹ́gbọ́n yín dẹ̀ wà Nàìjíríà, ká tó bẹ lọ́hùn fún wọn, èmi ni mo bẹ lọ́hùn fún bọ̀dá yín.
Ìránṣẹ́, ìránṣẹ́, ok, nígbà tí olóòbẹ lọ́hùn fún bọ̀dá mi tó travel báyìí, àbí ìwọ ló bẹ lọ́hùn fún tó fi travel? Ok, torí ẹ̀ ló ṣe fẹ́ sanwó lé ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti padà yé mi.
Ṣebí tẹ́lẹ̀ iná ṣe fún mi nọ́mbà wọn?
Sórí bí ṣe ń lọ yìí ń sìn, bí ṣe ń lọ yìí ń sìn, tó bá fẹ́ kó wá fún mi lówó ilé ẹ̀ lálẹ́, tó bá ti fún mi lówó, mo lọ kọ̀wé ẹ̀ ni. Èmi ló máa kúrò, èmi ló máa kúrò nílé.
Ẹ má kọ̀wé mi o.
Èmi ló máa kúrò.
Ẹ má gbẹ̀ tẹ́ bá dẹ̀ máa kọ̀wé mi, ẹ̀kọ́ nǹkan tó dá nípa mi o.
Ẹ̀yin blogger bloggers, ṣé ń gbọ́? Tẹ́bẹ̀ ẹ jọ ẹ máa lọ gbé mi láwọn blogger bloggers lọ́wọ́ o. Ọlọ́run ẹ, nígbà tí orin ẹ̀gbọ́n ọmọkùnrin tó wà ní Nàìjíríà kò kí ṣe báyìí bá mi sọ̀rọ̀, ó dà kò sí ìyọnu. Oyè Olúwa yéké, oyè Ọlọ́run mi jẹ́ ènìyàn lọ, èrò Ọlọ́run mi yàtọ̀ sí tènìyàn. Èyí tó kù mí ò gbúdọ̀ kọ́ fún ẹ. Olùṣọ́. Ìyá àdúrà, ọ̀rọ̀ tí mo torí ẹ̀pìn sí ọ̀tún kàmí lára ni o. Torí òdò tẹ́ ń tà ń lọ yẹn, mi ò pé máa gbé ìrànlọ́ sódò kankan o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló ní ṣẹlẹ̀, ìyá àdúrà? Ẹ wo, kó má kàn dàbí pé bóyá màtí má máa fìjọ ilẹ̀, kó má dàbí pé bóyá mà pé bóyá mo yàjú sí i ni o. Tí yóò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má advice mi púpọ̀ jù. Sẹ́yìn kan tó olùṣọ́ ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé ògiri létí ló jẹ́ kí n pè yín pé ẹ̀yin kan èmi kan. Sẹ́yìn ìrókò tẹ̀ ń wò yẹn kò bímọ o, òun ló jẹ́ kó mọ́lú eré tíra o. Tí ò bá sí daddy kò sáwà o, bí bàdé sáà náà kò sí daddy. Ṣẹlẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí, èmi ò ṣe ń torí Ọlọ́run o, mo ń ṣe ń torí ara mi tí rí tí ni ìran àwọn òrìfẹ́ òwò púpọ̀ jù. Ṣé ń gbọ́? Èwo ní ibi tá bá ti ṣe la ti ń jẹ. Gbogbo bá ṣe wá ń bá olùṣọ́ àgùntàn wa ṣiṣẹ́ tó, ìyẹn daddy the Lord. Ṣé ń gbọ́? Daddy máa máa súre fáwọn ènìyàn, wọ́n máa gbàdúrà fáwọn ènìyàn ṣọ́rọ́ṣọ́, àwọn èèyàn máa máa gbé owó ńláńlá wá fún Thanksgiving, daddy ò ní gbà lọ́wọ́ wọn. Gbogbo bá ṣe ń wo daddy inú tẹlifíṣàn tó ń wò wọ́n, àwọn èèyàn fi wú daddy bú wa ní ìgboro. Bẹ́ẹ̀ ṣe wo mi, mo jẹ gbèsè wọlé, iye owó ilé wọn ò fún mi, níbo lẹ fẹ́ kí n ti owó?
Ṣé daddy ló lé yín kúrò nínú ìjọ?
Mummy ló lé mi. Ìyá àdúrà, máa kíkí bọ̀ ilé tí máa start etí yín o, máa bẹ́ẹ̀ ṣe kíkà start o. Àní daddy wọn ò fún mi lówó ilé, owó ilé mi tí mò ń sùn, owó landlord.
Ọ̀rọ̀ owó lé, ó jẹ́ gbèsè owó lé, ó wà lọ bá daddy òfin ẹ̀. Ṣé ẹ rí àrùn tó ṣogójì, òun ló ṣọ̀run o. Ṣé ẹ rí àrùn tó ń ṣàbọ̀yàdé, gbogbo ẹlẹ́yà ló ṣe o. Gbogbo àwọn kankan náà ni o. Iṣẹ́ wa ìmí ìjẹun sùn o. Àwọn wíta wíní sùn, wọ́n tún yàn àwọn èèyàn, wọ́n ní kó gbé mọ́tò lẹ̀ ká tó lọ kọ́wọ́ èrò lọ sódò, ká tó lọ́wọ́ ìbáwọn èrò lódò. Kò sí wàhálà o. Ṣùgbọ́n àní kò sàfẹ́ ṣe ju pé àwọn ọlọ́mọ kọrin bí ilé bá ń jó àwọn ò tẹ̀lé Jésù, bí ilé bá ń jó, bí ilé bá ń jó àwọn ò tẹ̀lé Jésù. Jésù là ń tẹ̀lé o.
Ó dáa, inú mi dùn.
Kì í ṣe bàbá ìjọ o.
Ìyá àdúrà, ṣé mo rí owó 50,000 yá lọ́wọ́ yín di parí oṣù? 15. Ṣé mo rí 50,000 yá lọ́wọ́ yín di parí oṣù? Ẹ́ kí ló bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ yín tẹ̀ wá? Àgbàtọ́ gẹ̀ẹ́tì ipò. Ẹ ṣe àwọn mọ́tò, ẹ wọ́n lọ́mọ tó bá yẹn máa sọ wípé ẹ èèyàn ṣiṣẹ́ fọlọ́, èèyàn ṣiṣẹ́ fọlọ́, ẹ máa ṣiṣẹ́ fọlọ́, ń bẹ́ gbọ́wọ́ ni èmi ò ṣiṣẹ́ torí Ọlọ́run o.
Ẹ ṣílẹ̀kùn.
Ìyẹn ni ó padà jẹ́ o, ó jọ bí òwe ni. Ọ̀rọ̀ rẹ ni ó padà ṣẹ o,
Olórí, à ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó ti ń ní arónú o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé àwa la di gbogbo ìjọ agbègbè yìí mú. Ìgbà ó ní wòlíì Bámidélé dé? Kí lọ́pọ̀ ẹ̀ fi ṣorí tí náà kì í ti wá ṣe? Ìjọ ti túmọ̀ èmi lórí tán. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń ṣe ti ń pọ̀ jù. Gbogbo àwọn ọmọjọ́ tèmi ti sá lọ sọ́dọ̀ ẹ̀ tán o. A dẹ̀ mọ̀ bó ṣe dé, àwọn ìpilẹ̀ṣẹ̀ ní gbogbo àdúgbò yìí, àmọ́ bó ṣe dé, àmọ́ àsìkò tó dé. Olórí, kí ni àǹfààní ẹgbẹ́ tí ẹgbẹ́ kó dùn púpọ̀ púpẹ̀? Kí ni àǹfààní ẹgbẹ́ tá a wá ṣe? Olórí, ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Olórí, ejò tó bọ́ Àkànjí jẹ ló fi rùn èmi àrẹ̀mú nínú ìjọ mi, àjò oko lọ mọ́.
What?
Jẹ́ kí n wá sábà yín.
Olórí, ṣé níbi tọ́rọ̀ wá dé? Ẹ mọ kókó nǹkan tó jẹ́ ká wà nínú ẹgbẹ́ kó dùn kó pọ̀ kó pẹ́. Ẹ bá wa wá nǹkan ṣe sí.
Ẹni tó bá ní kí la máa ṣe, òun la máa ṣe ọ̀hún. Ìjọ tiẹ̀, ẹ̀yin okòwò lẹ́wà ń bẹ̀. Àwọn ọmọ ìjọ tiẹ̀ ti sọ̀rọ̀ tiẹ̀.
Gbogbo wọn pátá.
Tí èrò bá kan òkè tó kan ilẹ̀, Àwọn àgbà ló sọ bẹ́ẹ̀.
Níbi tá a máa gbé ká.
Alátiṣe ló máa ti ṣe. Ìyá ńkọ́?
Ó dá bẹ́ẹ̀. Ó dá bẹ́ẹ̀ lórí. Àbí?
Ẹ gbà síbẹ̀. KKK.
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 I repeat, KKK.
KKK.
Ọba ńlá tó solé ayé ró,
Ní last week mo rán àwọn ọmọ kan wá sí church ọ̀dọ̀ yín.
Yes, wọ́n jíṣẹ́ fún mi.
Mo wá òkè mi náà ti ṣe follow up. Get benzi. Wọ́n ìgbé àfihàn ọmọ lásán. Ẹ̀yin tí lórúkọ yóò gba àwọn lẹ́fún yẹn lọ.
Àyèmí kẹ Ọlọ́run màmá ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àbí sùúrù sà. Ọjọ́ Saturday tó ń bọ̀ ní crusade yẹn.
Wọ́n sọ fún mi.
Ìgbà tá a ṣe meeting pẹ̀lú gbogbo àwa ìsọ̀rí ìsọ̀rí wòlíì, ẹ̀yin ni wọ́n mú. Ìgbà fílẹ̀ ìgbà fílẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Ìgbà tí a tún wá ń sọ̀rọ̀ láàárín àwọn obìnrin náà, mọ́mí ìjẹ́kúyẹ pé èyí náà ni wọ́n tún mú.
Lémi tó yẹ kó mọ kékeré mọ́.
Kékeré báwo? Gbogbo ẹ̀ ló yé wa.
Olúwa ṣeun.
Gbogbo ẹ̀ ló yé wa.
Olúwa ṣeun.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìyẹn mo ṣe wá wò kí èmi náà ṣe follow up pé kí n wá fún ara mi ká má fi ṣùgbọ́n ti àwọn ọmọ yẹn nìkan. Kẹ́lẹ́ mọ̀ pé kíní yẹn wà yìí pẹ̀ntàǹtì o.
Ìgbà tó ti ṣiṣẹ́ fún mi, mo ti note already. So ó ti wà noted.
Ọlọ́run á note yìí náà. Ọlọ́run á note yìí náà. Àdúrà wa gbà.
Kí wàá ní jẹ́ kí ní mú báyìí?
Jíjẹ àti mímu bẹ́ẹ̀ ṣe àgírí yẹn lè ti yó.
No, tó bá fẹ́ jẹ wọn lẹ́gbẹ̀ẹ́ sọ mi, màá sọ mọ mí sìn.
Ẹ fẹ́ bí ẹ lè. Ẹ wo fi jíjẹ bẹ́ẹ̀. God bless you, sir. God bless you. Ẹ bá mi kí àmọ́ mi. God bless you. Ẹ ṣé gan sir. Yes, sir. Yes, sir. Ẹ bá wò
Ìyá ni ó padà jẹ́ o.
Kí ẹ bá gbé ní wá ṣe bí? Ṣe bí ẹ sọ pé fẹ́ ṣe crusade ni? Èmi bẹ́ẹ̀ ìbàdí sí crusade ìsọjí. Lè gbé àwọn ọwọ́ ẹ̀ aṣọ nípa. Ẹ lè fẹ́ nínú ọlọ́wọ́ ọba. Ẹ wà ní Sùsánà. Ilé ẹgbẹ́ awo. Ìjọba ò fàyè gbà tó tẹ̀ ṣe yìí. Torí wọn ò fàyè gbà á. Ẹni ègbé ni yìí. Ẹni èṣù ni yìí. Lẹ́yìn tẹ fún mi níwèé pé ẹgbẹ́ ìbẹ́ẹ̀kì fún crusade. Àwọn wá ní bá sílé awo. Ẹ̀yin náà mọ̀kọ́ tẹ̀ ṣe. Ẹni ègbé ni yìí. Ẹni ẹ̀kọ́ ni yìí. Ẹ̀yẹ láwùjọ kò yẹ kó máa pè ní ọmọ lóhùn rárá. Olùṣọ́
Sórí gbogbo wa tó ń wò yìí la nílé ìjọsìn pẹ̀lú ìjọ Ọlọ́run tá à ń darí. Gbogbo ara sì níbi tá a farapamọ́ sí. Ìwọ pàápàá gan níbi tó wọ náà farapamọ́ sí.
Já.
Kí ló ń já? Ayé ń ṣerú ẹ̀ kó lè darapọ̀ mọ́ wa, ká jọ fọwọ́ wẹ ọwọ́, kọ́wọ́ lè máa mọ́ papọ̀, kí ìjọ ẹ lè túbọ̀ máa kún sí i. Òun lọ tàbí ẹ̀pẹ̀ wá bí o.
Tó bá ṣe tèmi àti ara ẹlẹ́mi, ọgbọ́n ní àdìgbò láwọn àsìn. Ìwà gbogbo wá síbi. Fúkìrì fúkìrì ẹ sọ fún mi fúkìrì.
Olórí, ẹ má dàbá mi dé lọ́hùn jàre. Nkálukú ló mọ tóun forí pamọ́ sí.
Ó bí lọ́ọ̀sì.
Bámidélé yọ wọlé kú ọ̀rọ̀ Bámidélé ó ní kálukú dúró sí ibi tó farati àti ibi tó fẹ̀yìntì. Ibi tó wà yìí, àwọn afẹ́ sọ ẹ̀ Bó ṣe wà lọ. Hello. Ẹ̀jẹ̀ lẹ̀. Ó yẹ ẹ lẹ́nu. Ẹ ó rò pé à ń fi ẹ̀jẹ̀ ṣan. Ṣé wàá fi ṣan? Kódà tó máa mú. Ìwọ náà mú wa fi ṣan.
A mú dáadáa.
Láàmú yó.
Dáadáa gidi gan.
Ẹ̀yin ẹ máa mú tiyín, ẹ máa mú ètè nílẹ̀, yọ̀ǹda mi fún Ẹ yọ̀ǹda mi fún mi jọ̀jọ̀ kó máa darí mi lọ ètè nílẹ̀.
Máa mú àjọ. Ó rí i pé ńgbà tó fẹ́ jáde lẹ́ẹ̀kan, àǹfààní ò sì fún ẹ láti jáde. Àwọn aláṣẹ náà. Àmọ́ ní báyìí kò lè jáde. Ṣùgbọ́n ẹnìkan kì í gbọ́ àṣírí wa kó sọ níta. Ó ń tọ́ òkú kan káàgó méje ọ̀la tó lù.
Ọ̀ṣọ́fà fún ọba yìí àgbà báyìí lọ́wọ́ ọ̀ṣọ́fà.
Ọ̀ṣọ́fà ilẹ̀ láyé ẹ̀kọ́ sàn kéékèèké.
Kéékèèké. Ẹ tí ẹ lè dá mi dúró, ẹ lè dá mi dúró.
Kéékèèké.
Kéékèèké.
Ìyẹn ni máa ṣe o, ìwọ ni máa sìn Ọlọ́run.
Ẹ wọlé jú ẹ.
Dádì, ẹ lẹ.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Àjọkù ṣe
Olúwa kú iṣẹ́.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ ilé ológun tí gbogbo wa ń lé àdébẹ̀láyọ̀.
Àmín o.
A ó sì pèrè ńlá ń bẹ̀.
Àmín o, àmín, àmín.
Ó ga o. Ẹ wọlé jú ẹ.
Sà.
Èmi ni mo pè yín fún ìdí pàtàkì kan dẹ̀.
Ẹ sà, ìgbà tẹ́ ní kí n yọjú sí yín, mo wò pé kí ni dádì fẹ́ pè mí fún o. Ṣùgbọ́n mo wá wò pé ìyá alàgbà ló pè mí, dádì ló pè mí, tó bá nídìí ọ̀ ní kí n wá lọ́sẹ̀ fún mi ní ọṣẹ ìbùkún kàtí ṣàṣàrà pàkà.
Ṣe rí ohun tí mo fẹ́ fún yín ó ju ọṣẹ ìbùkún lọ.
Ah, orí mi ò ṣe, ìyá mi ò ṣe.
Kódà ó ju ọṣẹ àánú lọ.
Ah, ṣe ṣe ṣe.
Nǹkan tèmi rò ni pé ṣé mọ̀ pé àjọjẹ odò tẹnìkan ò bá ní, àti pé irú yín báyìí ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé wa káwa máa dán káwa máa rọpa.
Ẹ bá mi gbaṣọ ìyá dání sẹ́ni tó ẹ sọ ìdádì olóòjẹ́ ń tó mọ̀ o, ẹ lómi báyìí bó ṣe ń jẹ báyìí kò ní fihàn jẹ.
Bọ́lá ṣe dá wa ni ìdí nìyí tí mo ṣe wá pè yín, nítorí pé oníṣẹ́ pàtàkì kan tí mo fẹ́ ràn yín. Ẹ ṣe lákòókò mi mọ̀dí tí ẹ wọlé Bámidélé wọn ò fẹ́ bá wa ṣe.
Ìyẹn dádì.
Bẹ́ẹ̀ni, wọn ò fẹ́ bá wa ṣe.
Ó dà, mo ń bọ̀. Ẹ wo ẹ̀yin aláṣọ funfun, ẹ wo gbogbo àwọn aláṣọ funfun báyìí, àwọn tó bá kí wọn báyìí wọ́n máa sá sẹ́yìn, wọ́n máa sá sẹ́yìn, wọ́n máa sá sẹ́yìn ni.
Ẹ wọ ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Ẹ n tó ń sọ bí mo ṣe fẹ́ pùtì ẹ̀kọ́ ló ṣe fẹ́ pùtì ẹ̀. Ṣé mo pé ìkan náà ni wá, we are one in Christ. Ẹ bá yí aláṣọ funfun yìí, ó yẹ ká lè bára wa ṣe papọ̀. Àmọ́ àwọn máa ń sá sẹ́yìn kúbọ́kúbọ́ bá kan bí pé wọ́n ya àrùn sọ́tọ̀ fún wa.
Irọ́ irọ́, dádì ò sì yàn bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi mẹ́ tí mo ní bẹ́ẹ̀ sì tọ́sí dádì lèmi náà tọ́sí ẹ̀ dádì. Àìrọ́ àwọn olùjẹ̀gbọ́n bí sì gba ẹ̀ dádì ẹ̀ ṣe bá ṣe bá ṣe wàá jọ̀wọ́ ṣe fún un pẹpẹ méje náà jẹ ní mímọ́ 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 pípa tó dá yé.
Ẹ ṣe rí àti plan kò sí ìdílé kan tá a pè wọ́n, wọn ò wá, wọn ò wá. Ẹ ìyẹn ló wá jẹ́ káwa decide wípé ṣe mọ̀ ẹ tí rọ̀ bá rí bẹ́ẹ̀, ó tún ní àwọn ọ̀nà tí àwa wòlíì tó máa ń gbà pé ẹ kọ́kọ́ lè súnmọ́ wa. Ṣó ti yé bẹ́ẹ̀ sìn, ìyẹn làwa ṣe wá decide àti wá ṣètò nǹkan kan.
Ẹ má bínú, tí ànádà kù ṣèdìbà tún wọlé báyìí, ẹ yẹ pè mí, èmi àti ọ̀làjọba wa.
Kẹ́mi sọ lẹ́kọ̀ọ́ àjọ jẹ́ olùtẹ́nìkan bá ní. Irú èyí náà nígbà táwa lo mọ́tò kẹ́yìn náà lo bírú fẹ́ǹsà sí i.
Wọ́n á gbé lágbólé wa.
So yẹn lèmi ṣe wá ní iṣẹ́ kan tí mo fẹ́ bẹ̀ yín. Mo ń bọ̀. Ìwọ súnmọ́ súnmọ́, ẹ máa wò mí o. Jókòó lé, ẹ jókòó sórí ẹ. Ò jẹ́rìí mi mọ́. Jókòó sórí ẹ.
Mo jẹ́rìí.
Jókòó síbẹ̀. Jókòó dáadáa. Dìde. Tún jókòó. Gbẹ̀rí mi jẹ mọ́.
Mo jẹ́ dádì, mo jẹ́rìí.
Ẹ yọnu ni.
Sọ́jà bíi tùràrí tá a máa fi ṣọ́ọ̀ṣì láyìíká ni.
Ẹ lè pè bẹ́ẹ̀ náà.
Tùràrí ni.
Kò sórúkọ tẹ̀ lè pè. Sórí iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín gangan, ẹ̀yin ẹ̀ kàn gbìyànjú, ẹ bá mi fi sórí àga ìjókòó ẹ̀ báyìí. Tẹ́ ẹ bá ti fi sí, kò sẹ́ni tó máa rí inú ayọ̀ sí wa.
Kọ́ lè yọ́nú sí i, kó lè di ọmọdé, ẹ yọ́nú sí mi, ẹ̀yin àgbà ẹ yọ́nú sí mi, ẹni bá yọ́nú sí mi, yọ́nú Ọlọ́run ọba, kí o gba lè rí yọ́nú Ọlọ́run ba.
Ẹ ti gẹ́ ẹ̀tẹ̀ bẹ́ẹ̀.
Ó ti yé mi, mo ti mọ orí ọ̀tẹ̀ jẹ́. Bá a wà ṣé wòlíì lẹ́yìn irú yìí pọ̀ nínú iṣẹ́ Olúwa. Ẹ wá mú káwé ẹni kí n wò, ẹ wá nà bẹ́ńbélé. Ṣọlá ló pè àbẹ̀ni ló pè yìí, ẹ̀yin wò mí ṣùṣùṣù, ìka tó ń bọ́ mi ẹni kí n gé jẹ, èmi ò lè ṣe ó. Ẹ wá kíláǹtì mi, ṣé ìjẹ̀dí wọn tiẹ̀ tó ń pariwo wọn gbádùn lọ́dọ̀ dádì, ṣé wọn gbádùn bó ṣe wà yìí? Gbogbo ẹgbẹ́ ń wọ̀rọ̀ sùtánà tó ń mú tó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ wo tọ́dọ̀ tèmi, òbó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ìwọ̀wọ́ bọ́dí ọ̀gí sùtánà. Ẹ bẹ́ẹ̀ fún gbogbo rẹ̀ lọ́lọ́run mo tiẹ̀ kí má tẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ ó tún owó gẹ̀rù orí, ó bá yẹ tó táì tiẹ̀ tó ọ̀gẹ̀ òròwó gẹ̀rù orí, ó ní ìgbádùn lọ́dọ̀ dádì. Ẹ ó bí ẹ bá kíláàsì mi, mo lè jẹ́ṣẹ́ rú ẹ̀.
Wọ́wọ́wọ́, kò ń ṣe bẹ́ẹ̀. Ṣé ní tọ̀rọ̀ ti tèmi, wọ́n ní kí n má gẹrun ni o.
Láì ṣe dáadáa.
Wọ́n ní ìríran sí mi pé kí n má gẹrun ni. Ṣé wá rí, ó dẹ̀ pé ẹ̀ mọ́ dádì. Tẹ́ ẹ bá súnmọ́ dádì, ẹ máa máa gbádùn o. Tẹ́ bá ń gbọ́ gbé fún dádì mi.
Dádì, ẹ bẹ́ẹ̀ kí n fẹnu mi sọ ohun tí ò dáa nítorí láyìíká ni mo wà, ẹ̀mí ò lè ṣe iṣẹ́ tẹ́ gbé fún mi.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé tí ọmọ bá ti wà lábẹ́ wọn bẹ́ẹ̀, bí kán máa lògbó ẹ̀, bí kán má jẹ́ kó gbérí bí nǹkan kan ni.
Sá.
Mr. Joel, ọ̀rọ̀ mi ò yé yín. Àwa fẹ́ mú yín kúrò nínú ìṣẹ́gun. Ẹ afẹ́ kẹ́ ẹ bá wa tá a ti pé, kẹ́ ẹ bá wa pé. Iṣẹ́ tí mo fẹ́ ràn yín kò ń ṣọ̀fẹ́ o. Tẹ́ ẹ bá ti jẹ́, máa fún yín 500,000.
Èmi ò tiẹ̀ gbowó yẹn dáadáa o, ọ̀rọ̀ owó kọ́ ló tiẹ̀ bá mi, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kọ́lẹ̀ kan pé ẹ dádì ń lo mi, ṣé lóòótọ́ ló máa ń léyìn lórí ìdúró mi?
Má ṣì mí gbọ́ o, èmi ò ní Olúbàmídé nílò ẹ o, ṣùgbọ́n tójú ẹ bá láwọn tí mo sọ máa yẹ báwa ṣe ń lo mọ́tò ńláńlá yìí, tí wọn náà bá gun fẹ́ǹsà ṣó pọ̀ jù.
Ẹlẹ́dàá mi, ẹ tún dárúkọ mọ́tò bọ̀gìnì, ẹni fẹ́ sà fẹ́ sà, ó wù mí kí n gun fẹ́ sà ní ayé mi, tí bá gbé àdúgbò báyìí kọ́ máa pariwo mo gun fẹ́ sà. Ṣọ́ọ̀nì kú ṣá.
Ikú kẹ́ ikú ẹ̀wẹ̀wẹ̀ kò sí kú bẹ́ẹ̀.
Ní sùúrù, ikú kì í pẹ́ta lójú wọn, ó kàn lè yọnu sí wa kó súnmọ́ wa kó ṣe kí ni kó bá wa ṣe.
Wọ́n ti yọnu sí i. Ó dáa, ó sì yọnu. Ẹ ọ̀yà ẹ mú wa, ẹ kì í pa àkáǹtì mi.
Lè tó yẹn.
Ẹ ṣá máa ẹ wà nú ẹ̀mí pẹ̀lú mi ṣá. Kí dádì má mọ̀ o.
Wọn ò lè mọ̀.
Kò jẹ́ gbọ́dọ̀ pa ó tó dá láàánú mi ni o.
Wọn ò lè mọ̀. Ẹ pé àkáǹtì nọ́mbà yẹn fún mi. Báńkì wo lẹ ń lò?
My bank is our stand gone. Our stand gone bank.
Ẹ mò ń bọ̀, ṣé kò ń ṣe Stella àbí kíní kan ló fẹ́ pè? Our stand gone.
Our stand gone bank ó ní mò ń lò.
Account number.
004500100 again 33. Ẹ máa lórúkọ mi bẹ́ẹ̀, that is my account number.
Ó ti gbórúkọ yín wá.
Ah, ẹ ti rí.
Ẹ wọlé fóònù yín.
Mo máa rẹ envelope kan bẹ́ẹ̀ lóòótọ́, ṣé kò ṣe ọ network ṣá?
Ẹ farabalẹ̀ wò ó.
Ẹ ṣe gan sa. Dádì, ó mà ti wọlé, ó mà ti wọlé tán. Ah, ọlọ́wọ́ orí wọlá dé.
Mr. Joel, nítorí pé o mọ̀ mi, tó bá parí iṣẹ́ tí mo fún ẹ yìí, tó ṣe tó tẹ́ mi lọ́rùn, máa fún ẹ ní 200,000.
Dádì, ó yẹ mu ọ. Ẹ mú.
Kò sẹ́ni kankan tó ń wò yìí.
Ẹ wá gbọ́. Dádì, ìwà tí mo wá bí, ẹ má sọ fẹ́ nìkan pé mo wá bí o. Ọ̀ṣà ni.
Àní kò sí kú lójú wọn kó bá wa ṣe.
Àkóso Olúwa o. Àkóso Olúwa sà.
God bless you.
Mo rí ẹ̀mẹ̀.
Olúwa wà pẹ̀lú yín.
Ó ti wà pẹ̀lú mi tẹ́lẹ̀.
Ẹ kò dádì, ṣé níbẹ̀ ṣe rọra bá a sọ̀rọ̀ yẹn, òun ló dájú. Owó ni bẹ́ẹ̀ bá ti fowó ha.
Hello.
Dádì o.
Ọ̀rọ̀ rẹ ni ó padà tẹ̀ wá. Ìwọ ni màá sìn o.
Ọjọ́ tí mo wà ní tẹ́lẹ̀
Pè mí Olúwa.
Ẹnì kan kí ló ṣẹlẹ̀?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yẹn, ṣé tí eyín nìsín tí a ṣe ìṣẹ́gun tó yà sọ fún mi pé kémi máa kọrin ọpẹ́ níbi ìṣẹ́gun tó bá ti bá mi tira yín lẹ̀, wọ́n fẹ́ jọ yín sọ̀rọ̀ àgbà.
Ah, èmi ní kẹ́ ẹ máa kọrin ọpẹ́. Orí ọpẹ́ kọ́, orí oṣù ni. Ẹ wo bí máa láìfi yó, ẹ máa wíru, ẹ máa wíru.
Ìyá àdúrà, ṣẹ́yìn mọ̀ pé àwọn máa ń lọ club, wọ́n já sí àwọn ọlọ́mọ fún wa ní latest ìjọ tó máa kọ ní club.
A ti fẹ́ bẹ̀rẹ̀ pàdé wa.
Ẹ dì mú wọlé ṣoṣo torí ní kókó bẹ́ẹ̀ bàjẹ́ kú. Congratulation wèrè wo ni? Ẹ wọ ẹjọ́ tó lọ lọ́wọ́ àwọn orí ẹ̀dẹ́ mi ò fẹ́ lé ayé mi o. Dádì, mi ò ti gba promotion rú yẹn. Ẹ má kì í kó eré tó gbádùn. Ẹ lẹ́nu àga, ẹ jókòó sórí àga yín.
Mo ní kó wá síbi kó wá jókòó.
Dádì, àga yín ni ẹ jókòó sí. Ẹ mi ò lè tí ẹ bá wojú àgbàlagbà ọmọ lẹ́yìn á wojú tọ̀nà tiẹ̀ náà. Mi ò tó wojú sà.
Joel.
Sà.
Mo ní kó wá jókòó.
Ògbóni orí ò máa ní kọrí.
Ó ní tọ́lá mi kọ́ rí.
Ẹ graduate.
Sà.
Ẹ dádì ní kẹ́ wá jókòó sí orí àga.
Ṣé ó yẹ yín náà lẹ́ni ẹ náà jókòó, èmi ní tagbà mọ́lẹ̀ láyé láyé mi.
Dáàdì nínú Olúwa, ṣé táwọn bá kọ̀ tó bá náà wọn lè jókòó sórí àga àgbàlá, ẹ gbà mí láàyè, ẹ permitted mi, ẹ kémi jókòó.
Àtàrí àjànàkú ni kò ṣẹ̀rọ ọmọdé.
Ẹ̀yin náà wá jókòó.
Ẹ wo, ẹjọ́ torí Ọlọ́run, alàgbà, alàgbà bíi ti láyé, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ẹ wo, ṣé rí àgbàlagbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun sọ́nù lórí o lẹ́yìn o láàrin ọjà òun ṣe wò pé kí ló ṣẹlẹ̀, kí lè fagbọ̀ jẹ́ kí.
Wọ́n ní Bra Joel wá jókòó síbi.
Ẹ gbọ́, ìgbà wo lẹ́yìn ràṣíà tẹ fi ṣọpẹ́ church?
Ọpẹ́ kọ́.
A ní Ìyá àjọ Bọ̀dá Joel, olùṣọ́ ní kí wọ́n wá jókòó sí orí àga wọn.
Ọpẹ́ kọ́.
Amen, amen, àdúrà ló ṣe, àdúrà ló ṣe.
Bíbélì mi jẹ́ kó yé mi pé nínú àwọn ènìyàn mi, ènìyàn ká wà wá jókòó Joel.
Ẹ dádì, ẹ dádì, n kò lè jókòó torí mi ò tí ì lọ ìmẹ̀kọ lọ́ta nòróró.
Má rò mí lẹ́jọ́, mo ní kó wá jókòó.
Ẹ bá kí àbí kí lọ gbọ́, ẹ̀yin náà lọ jókòó, oríire kọ́ ni ẹ nígbà tó ọ̀rọ̀ yìí lóye, ẹ má rí táyà ara yín, ẹ lọ jókòó.
Mo ti mọ̀ pé máa mọ̀ ọ̀ràn mi ni. Torí owó wa, torí owó di ₦500,000.
Bra Joel.
Wọ́n ní bí wọ́n ti parí ẹ̀tọ́ 200,000 àti fẹ́ńsà sọyẹ múnú ẹ̀ Kò gbàbọ̀dé.
Wọ́n fẹ́ gbàbọ̀dé fún mi. O fẹ́ gbàbọ̀dé fún mi.
Kò gbàbọ̀dé olùsọ.
O fẹ́ pa mí.
O kò fẹ́ ṣe kọ̀kẹ́ bá mọ̀ ẹ bá mi bẹ̀ wọ́. Owó ní kí n mú kọ́
Ṣé ti rí? O fẹ́ pa ìbọ̀dé fún mi.
Kò gbà
O fẹ́ pa mí.
Ẹ wo eléyìí tẹ́ ṣe yìí, ẹ máa lọ ni. Bàbá ìjọdà, bàbá ìjọ máa gbọ́ sẹ́lẹ̀, ẹ ti lọ. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Èmi Olúwa o, Ọlọ́run ìpè o, pè mí Olúwa o, èmi Olúwa, Ọlọ́run ìpè o, pè mí o, Ọlọ́run. Èmi ni kò lò fógo rẹ o, Olúwa. Èmi ni ó lò. Èmi ni kò lò fógo rẹ o, ọba ọlọ́lá, ọba ọlọ́lá o, ìpè o, ìpè o.
Daddy, ṣé o sì Látìgbà tẹ́ ti dé ni mo ti ń wò yín lókè, ẹ̀ kàn ṣáà bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ẹsẹ̀, ẹ wà moody, inú yóò dùn, ẹ wà happy.
Mo bẹ̀rù rẹ.
Kí ló ṣẹlẹ̀? I hate to see you like this. Ṣé kò sí?
Rínúróde olùmọ̀ràn
Sir.
Ọ̀rọ̀ ẹ̀ ni o.
Ọba tó bẹ kí bẹ́ẹ̀ tó máa bẹ.
Ṣé ẹ believe pé àwọn èèyàn kan fẹ́ pa mí, wọ́n dẹ̀ fún bọ́dà Joel lówó pé kó gbọ̀n kan sórí chair fún mi, ó dẹ̀ gbowó yẹn, ó gbọ̀n kan sórí chair fún mi.
Ọba tí ó
Jésù.
Káwá ni pé mi ò sí nínú ẹ̀mí ni màá jókòó sórí kinní ẹ̀, àbámọ̀ kan tó lè ṣẹlẹ̀ báyìí.
Brother Joel, Daddy, ẹ̀gbọ́n má bínú, ṣé ẹ rí wípé lóòótọ́ lóòótọ́ náà ṣe àbíyàn kan sọ fún yín wípé Brother Joel ló dọ́ṣọ́ ẹ̀wọ̀n irú iṣẹ́ náà wò?
Ah, mo mi jí o, àní pé a fẹ́ ṣe meeting ní church. Ṣó ti yé yín nǹkan tí mo sọ? A fẹ́ ṣe meeting ní church, ó ti gbọ̀n kan sórí chair fún mi pé kí n jókòó. Nígbà tí mo wá débẹ̀, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún Brother Joel pé kó jókòó, kí n tó jókòó. Ó bá lóun ò ní lè jókòó, pé àfi kọ́kọ́ jókòó sórí ẹ̀ náà.
Ní àga tó jẹ́ pé fúnra wọn lọ́pẹ̀tù ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká ní pé mi ì sí nínú ẹ̀mí ni, tọ́lọ́run ọba ò sí pẹ̀lú mi ni. Mọ̀mí, ká ní pé mi ì sí nínú ẹ̀mí ni, mo bá jókòó sórí kìíní ẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fún kó jókòó, mo ní kó jókòó, ó lóun ò lè jókòó. Nígbà tó máa sọ, ó ní, "Daddy, ẹ̀ ṣàánú mi, ò lè jókòó, wọ́n rán mi ni, wọ́n rán mi ni, wọ́n rán mi ni." Ó yẹ bẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn. Ká ní pé mi ì sí nínú ẹ̀mí ni, mọ́mí, ìta sọ ẹ̀kọ́ làbá máa sọ o. Ọlọ́run jẹ́ kẹ́ fojú sunkún ọkọ yín.
Ọlọ́run ò ní jẹ́, Jésù ò ní jẹ́, kò sí nǹkan tó máa ṣe yín. Ṣé ti wá rí sìn ẹ? Ṣé ní tí wọ́n sọ wípé ìkà lèèyàn?
Ìkà ni.
Èèyàn nìkà. Brother Joel gangan fúnra wọn, ìkà ni wọ́n.
Ní Joel tí mo mú láti inú gọ́tà, tí mo mú mọ́ra.
Níta lọ́nìkà tó ṣe, òun náà ti níkà kan níbì kan nínú ẹ̀ tó náà fẹ́ ṣe ní náà.
Kò yẹ kó jókòó, ó dùn mí gan.
Ó dùn èmi náà.
Ó dùn mí o.
Ó dùn èmi náà gan.
Ó dùn mí gan. Anyways, àwọn ìjọ ti ṣe meeting, wọn náà fẹ́ lè kúrò church. Èmi dẹ̀ sọ fún pé kán tó lè lé kán tó àbájọ létí náà.
Kò jù bẹ́ẹ̀ lọ, because your life, your safety is the most important to us.
Yes now.
Ah, èèyàn níkà.
Ọ̀rọ̀ rẹ ni ó padà sẹ́ wá.
Ẹ jẹ́ wà á ti wọ kí o dájú. Ẹ wọ ẹ jẹ́ ẹ relax mind yín.
Ìwọ ni màá
Ọlọ́run ti gbà fún ó ti tán ìyẹn làwa need.
Pè mí Olúwa o.
Mọ̀mí, òjíṣẹ́ Ọlọ́run bá ní mí. Ẹ́ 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 Ó yá.
Òjíṣẹ́ Ọlọ́run lèmi náà. Òjíṣẹ́ Ọlọ́run làwọn méjèèjì. Ẹ jẹ́ ká lọ dá sí tọ́lọ́run.
Pè mí o Ọlọ́run.
Ẹ kojú òun
Èmi ni kò lò fógo rẹ o Olúwa. Èmi ni ó lò. Èmi ni kò lò fógo rẹ o ọba ọlọ́lá. Ọba ọlọ́lá. Ìpè o. Ìpè o.
Ẹ bàbá jọ, bàbá jọ. Sir, bàbá àjọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Ṣé rí lórí ọ̀rọ̀ Bro Joel ni, sir. He has done a terrible thing and he has to be chased away from the church of the Lord, sir. Owó yóò yẹ ká lè kúrò ní parish yìí ni, torí ó fẹ́ pa olùṣọ́ wa ni. For him to have that effrontery láti lọ gbọ́ nǹkan sórí àyè orí ìjókòó olùṣọ́. Ah, sir, ta la mọ̀, kí la mọ̀ ta tó wà nínú nǹkan tó gbọ̀n síbẹ̀? Bóyá ó fẹ́ pa olùṣọ́ nísìnyí, lórúkọ Jésù, olùṣọ́ wọn ò ní kú lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ wò sà, ẹ jẹ́ ká a máa lè ní nǹkan tí mo ní kí sáré wá bá yín sọ nìyẹn, sà.
Brother Peter,
Yes, sir.
ó kún òkè ń wo òru ká wà rò.
Ẹ jẹ́ ká wọlé òru.
Ẹ́ a ṣá lè lé àgùntàn lọ nínú ìjọ lọ. Tí a bá lè, níbo la mọ̀ tó máa gbà?
Júdásì ni, Júdásì ni, ẹ má yẹ kó ṣe nǹkan burúkú kó tó di pé a máa lè.
Torí nǹkan tó wà ń bẹ̀ ni pé èmi ò lè dá ọ̀rọ̀ yẹn sọ. Ó better ká kúkú jọ lọ rí olùṣọ́ àgùntàn.
Olùṣọ́, ah, mo tiẹ̀ jẹ́rìí olùṣọ́ náà, olùṣọ́ máa ní ká lè ní, sà.
Bẹ́ẹ̀ ni. Jẹ́ ká sì lọ rí olùṣọ́ àgùntàn.
Ó dà, sà.
Nǹkan tó bá ti sọ, wọn náà fi tẹ ẹ gbọ́.
Mo tiẹ̀, ah, olùṣọ́ tiẹ̀ máa lé ní.
Ó better.
Ah, olùṣọ́ tiẹ̀ máa lé ní. Ẹ wo, màá bá yín lókè, mo ń bọ̀. Àbí ẹ jẹ́ ká jọ máa lọ.
Olùṣọ́, ọ̀rọ̀ Brother Joel ló ṣe bí ẹni pé mi àti Brother Peter à ń ṣe gbọ́n mi sí omi òtó lórí ẹ̀. A dẹ̀ ti fà á títí títí, ṣùgbọ́n mo níwèé ká kúkú wá sọ́dọ̀ olùṣọ́ àgùntàn. A ti ní kó máa lọ, ṣùgbọ́n a lè da omi nù ká wá tún jẹ́ kọ́mọ náà ká dànù pẹ̀lú ẹ̀. A bá fi ọ̀rọ̀ rẹ̀ ká fi wé ọ̀rọ̀ ọmọ onínàkúnà. Nígbà tó padà wá sọ́dọ̀ bàbá ẹ̀, tayọ̀tayọ̀ ni bàbá fi gbà padà. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé Brother Joel, ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì gbilẹ̀ nínú ọkàn wọn. Kó má dàbí pé a tún máa wá lé padà sọ́nà ẹnu kìnìún. Torí ẹ̀ mo ṣe fẹ́ kẹ́ ẹ bá mi gbà padà wọlé.
Ẹ jọ̀ọ́ sà, bàbá àjọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Daddy, ẹ ǹlẹ́ sà, ẹ pẹ́ fún wa sà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá àjọ ń sọ lọ lórí ọ̀rọ̀ Brother Joel yìí, ẹ wo ìwà tí Brother Joel wù yìí, ah, ó burú gbáà, ó ti burú jù. Sà, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ojú Júdásì hàn nígbà tí kò tí ì ṣebí nínú ìjọ yìí nìyẹn. Torí Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ sọ pé àwọn ọgbọ́n tọ́lọ́ tá ẹ̀ bá sínú ẹ̀mí ẹ̀ nímọ̀ pé Brother Joel ti fi nǹkan sí orí àga fún yín láti jókòó. Ta ló àmọ́ irú nǹkan tó fi síbẹ̀, àmọ́ nǹkan tí ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín tó bá gbé ẹ̀mí Ọlọ́run ò bá yín gbé ni sà. Ẹ wò sà, ní ọmọdé tèmi o, èmi á ní Brother Joel ò tọ́ sí ẹni tó ń bá wa máa jọ́sìn inú ìjọ yìí mọ́, kò tọ̀nà kó máa bá wa jọ́sìn inú ìjọ yìí mọ́, torí Ọlọ́run ti fi èèyàn búburú hàn fún wa sà.
Brother Peter.
Yes sir.
Bàbá àjọ, ṣe rí ọ̀rọ̀ Brother Joel, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé olùṣọ́ àgùntàn ni mí, a ó béèrè lọ́wọ́ mi tágùntàn kankan bá sọnù lọ́wọ́ mi. Ṣe rí Brother Joel, ilé tí mo kọ́ ni mi ò ní fọwọ́ ara mi wò láyé láyé. Bíbélì mi lè kó yé mi pé ká máa dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀ wá, gẹ́gẹ́ bàbá wa lókè tí wọ́n ṣe ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. So mi ò rí nǹkan tí Brother Joel fẹ́ ṣe tí mo wò pé fẹ́ kọjá tọlọ́run ọba, nítorí pé Yorùbá gan sọ wípé tá a bá fọwọ́ tún bọ́mọ wí, ká fi tòsì fà á mọ́ra. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lè, tó bá yá tó bá pẹ́, ó máa ronú pìwàdà.
Ẹ daddy, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín kọ́lé, kò dẹ̀ ní tọ̀nà kẹ́ ẹ tí wàá fi ọwọ́ ara yín wo. Ṣe rí ọ̀rọ̀ Bọ̀dá Joel yìí, ó ti.
Tẹ́ bá lẹ́ máa gbà padà sà, kò sí problem sà. But láti wákàtí yìí lọ, tí bùrọ̀dá Joel bá fẹ́ lọ tọ̀, máa máa ṣọ́ sà. Ẹ fún mi lórí ọ̀fẹ́ yẹn. Tó bá fẹ́ jẹun, ẹ jẹ́ kí n máa ṣọ́. Tó bá fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀, ẹ jẹ́ kí n máa ṣọ́. Kò sí nǹkan náà tó bá fẹ́ ṣe láyé yìí, tó bá sì wà ní abẹ́ àkàtà yín nínú ìjọ yìí o, nínú ìjọ ìràpadà yìí, tó bá sì wà lábẹ́ àkàtà yín sà, ẹ fún mi ní orí ọ̀fẹ́ yẹn kí nǹkan máa ṣọ́ sà. Torí a ti mọ̀ pé Júdásì ni lọ́kàn tèmi, èmi ti mọ̀ pé Júdásì ìjọ yìí ni. Àdẹ̀mọ̀ bóyá ó fẹ́ ṣí yín nípò padà ní sà. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ sà.
Olúwa ọba tí mò ń sìn ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́.
Ẹ kú dédé wòye, bàbá wa nílò wa. Orúkọ mi ni Snowy láti iléeṣẹ́ Jacuzzi TV. Bàbá wa nínú Olúwa, ṣé ẹ bínú sí wa sà? A fẹ́ gba díẹ̀ nínú àsìkò yín.
Ẹ̀yin lẹ́ni mí.
Ẹ ṣe kan sà. Ẹ jọ̀ọ́ sà, a kàn ń gbọ́ ròyìn news, à ń gbọ́ ròyìn news, à ń gbọ́ lórí social media, à ń gbọ́ nínú newspaper, à ń gbọ́ lórí television. Wòlíì Bámidélé, orúkọ yìí kan ló ń dárúkọ ní gbogbo ibi tá a bá ti lọ. Ẹ jọ̀ọ́ sà, tí ẹ bá bínú sà, a kò fẹ́ mọ̀ bí ẹ ṣe gba ìpè àti bí Ọlọ́run ṣe pè é.
Tí mo ṣe gba ìpè àti àwọn ìpèníjà tí mo rí níbi ìpè.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ipa ribiribi tí ẹ̀ ń kó ní ilé-iṣẹ́ yìí. Gbogbo effort yín pátápátá ni mo rí. In fact, gbogbo ẹ̀yin staff mi pátápátá lẹ̀ ń ṣiṣẹ́ gidi, pàápàá jùlọ ẹ̀yin méjèèjì tí ẹ jókòó yìí. Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn yín lọ́wọ́.
Ẹ sà, ẹ mọ̀ pé iṣẹ́ ni iṣẹ́ ẹni. Téèyàn bá gbin àgbàdo òjò tí kò bá túnú ẹ̀, ẹranko lásán lásán ló máa jẹ́ iṣẹ́ Olúwa rẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni. That reminds me, báwo ni site wa tó wà ní Lẹ́kí ní Ṣàngótẹ̀dó, ṣé iṣẹ́ ń lọ lórí ẹ̀?
Fine sir, even engineer ẹ̀gbọ́n sì fún mi report lánàá pé àwọn ò dáṣẹ́ dúró lórí ibẹ̀.
Ẹ sà, èmi ò mọ kankan ni mo rọ bí iṣẹ́ wa ìbí ṣe máa gbòòrò síwájú sí i. Ṣé ti ara kún láṣọ pàkì àníkún owó ìwọ iṣẹ́ tí a bá ń ṣe tí a fẹ́ lójú, ṣe wọn pé tí owó dẹ̀ gbàgbẹ́ wọlé, irú iṣẹ́ bẹ́ẹ̀ kò ń pẹ́ pa wọn.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tí òun sọ yẹn, ẹ jẹ́ kí n kí lẹ́yìn díẹ̀. Ṣe rí bí iléeṣẹ́ wa yìí, DPK Homes and Property Nigeria Limited, tó ṣe wà yìí, ṣe mọ̀ pé kò síbi tí wọ́n ti mọ̀ wá bọ̀. Ó wá fẹ́ ká tún ṣe kankan again, fẹ́ mú àbá kan wá bí ẹ ká wá bí olórin tàbí onítíátà, gbajúgbajà òṣèré tí orí ẹ̀ halẹ̀ dáadáa, tá bá fẹ́, tá bá mú yàn bẹ́ẹ̀, tá bá múra, tá bá fi ṣe ambassador wa, ṣe mọ̀ pé tí iléeṣẹ́ wa tó ṣe lórúkọ, as in DPK Homes and Property Nigeria Limited, tá ṣe lórúkọ yìí, a tún máa ní orúkọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn ńláńlá láti Amẹ́ríkà, láti London, wọ́n bá wa dòwò pọ̀, pàápàá jùlọ kí wọ́n ẹni bẹ́ẹ̀ kó wá jó lóòótọ́ bí àwọn náà bá ṣe jó lóòótọ́ yìí, ṣe mọ̀ kó máa fine sir.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ, òdodo ọ̀rọ̀ ni, and èyí tí wọn náà dẹ̀ tún sọ yìí, táwa ni a lè lò, ta ni ẹni tí ẹ ronú sí pé a lè fi ṣe ambassador wa báyìí sí?
Ẹ sà, ká má dènà pẹ̀lú ṣẹ́rí ẹni tí mo fẹ́ sọ yìí, ẹni tí ẹ̀yin náà máa mọ̀ ni, torí pé òṣèré ńlá ni tí ayé gbà, tí wọ́n fẹ́ràn kan, Bùkọ́lá Dáṣọ lórúkọ ẹ̀. Àwọn èèyàn máa ń pè ní Jacuzzi. Ṣé ti ṣe rí èèyàn tí mo sọ yìí, tí a bá gbé tá a fi ṣe ambassador wa, ṣé kí n má tọ̀ yín, àjà Yorùbá o, torí pé àwọn èèyàn fẹ́ràn ẹ̀. Ọmọlúàbí tún ni. Mo ti pàdé ẹ̀ rí, ó ṣe ọmọlúàbí gan.
If that should be the case, ẹ jọ lọ jíròrò lórí ẹ̀, kẹ́ padà fún mi ní feedback. So ohun tí a bá rò lórí ẹ̀ pa lè ṣe, ẹ jẹ́ kí n tètè gbọ́, torí pé kò ní dáa ká fi àsìkò játa. Ṣó ti yé yín? All right.
Ṣé wọn pé bó ṣe ṣe lánàá yẹn tó sọ pé ò ní pẹ́ dé tó pẹ́pẹ́pẹ́pẹ́ olú ó bá ṣe ọ́fíìsì àgbà tó bá di bí 8, 9.
Mo má bínú, àná yẹn mọ̀ bí ọ̀gá mi bóyá máa ń ṣe tó má ti rí náà kó fi mílẹ̀ bọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ní pẹ́lẹ́ ìjọ ti wá.
Please, má pẹ́. Then I promise you something tó bá tètè dé.
Where is that?
Ó mọ̀ now.
Yeah.
It's a promise.
Hello? Yeah, Tony. Ah, kí ló ṣe? Níbo ló wá wà?
Church bíi ti báwo? Ṣé church ló yẹ kẹ́ gbé lọ ni? Ok, ẹ màá wá check ẹ, màá wá check ẹ.
Ta ni ṣe kò sí wàhálà?
Babe, ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́ mà ní.
Kí ló ṣe?
Wọ́n ló sick, má gbọ́ sí church. Ọ̀rọ̀ sí church ló kàn gbé lọ.
Ha! Ṣé kò tó ṣàṣẹ wọn kàn ṣá àbí wàhálà ìwà tó wà nílé báyìí? Kí ṣé wọn farapa bí ṣé kò ṣe accident ṣé wọ́n ṣàwà òkè ṣá?
Ó dìgbà tí n bá débẹ̀ kí n tó mọ̀.
I know.
Babe, ẹ kọ́ mọ nǹkan tí màá ṣe.
Ẹ kí ló máa ṣe ń sìn?
Let me suspend office for now.
Kò lọ́mọ.
Let's go inside. Let's go, let's go, let's go.
Ẹ kò ṣe
Ọ̀rẹ́, báwo wà lára ẹ̀ ń sìn?
Ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ara mi ti yá o, mo ti ráàánú Ọlọ́run gbà.
Pẹ̀lẹ́. Mo ti rí pé ojú ẹ̀ ti fresh, pé ó ti
Ah, Ọlọ́run ṣe, Ọlọ́run jọ mímọ́ ṣe wọn, ara mi ti yá. Ọlọ́run nìkan.
àdùpẹ́jà tí ètí ẹ̀kọ́ mo ṣe lọ sọ́fíìsì lè pò pé jẹ́ kí wọ́n á wù ẹ̀ àbí kí làwọn fúnra wa fún.
Ọ̀rẹ́ mi ṣe gan, ṣe gan, thank you, ṣe gan.
Kí ló ti wá jẹ́ sìn?
Wo, in fact, mo ti wà okay for now. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo wà okay for now.
Tó ìyá pẹ̀lẹ́.
Kò ṣe ọ̀rẹ́ mi.
Mọ́ mi nǹkan ṣubú rọ̀ tí wọ́n ti wá wù ẹ̀.
Àlàáfíà ni gbogbo wa, àlàáfíà ló wà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Ẹ dárí.
Ṣé ara ti ṣe dáadáa?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sá.
Dárí ẹ̀rọ sà. Ẹ rà sà. Ẹ kú iṣẹ́ Olúwa sà. Olúwa sà gbáyé lọ́dún sà.
Ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa arákùnrin yìí. Kò sí iṣẹ́ tí ẹ lè ṣe, kò sí òwò tí ẹ lè ṣe, àní kò sí òwò tí ẹ lè kówó lé lórí tẹ̀lé pàdánù. Àfi tí ẹ bá fira yín jìn, tí ẹ di ìránṣẹ́ Olúwa, tí ẹ jíṣẹ́ Olúwa, jíṣẹ́ fún Olúwa wà rere.
Sir, I don't understand. I'm okay, sir. I work with a big company, mo wà okay.
You are not okay and you will not be okay until you click okay for your God.
Sir, nǹkan tí mo sọ lè má yé yín, sir. Ṣé rí, I work with DPK Homes and Properties Nigeria Limited. Ṣé mo wà okay, man?
Má jiyàn, wọn lọ wà òkè.
Ṣé Olúwa bí tí wà o?
Má jiyàn o, má jiyàn.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó ń lọ Ìbàdàn tó bá ara ẹ̀ ní Bàfò tó sinmi tó ní òun ti débi tó ń lọ.
Ọ̀nà jìn.
Ìrìn ń bẹ lẹ́sẹ̀ bàbá alájọ rẹ̀. Tó o bá kọ̀ láti ṣiṣẹ́ fún Olúwa, wàá tálákà, wàá tálákà ju èkúté ibi tá a mọ̀ tá ò gbọ́dọ̀ sọ.
Ẹ má bínú, sir, I don't think I can down.
Wọ́n ní ọmọ jiyàn. Àlàáfíà.
Ìpè
Ọ̀rẹ́ mi mọ nǹkan tí mo sọ ṣe lọ sí mo wà okay, man.
ìpè
Mo ṣiṣẹ́ ní company tó wà okay náà, mo lówó lọ́wọ́, man.
Lọ ṣe nǹkan tán ní kó ṣe, lọ ṣe tán ní kó ṣe.
Bọ̀bọ̀, you understand o.
Ọ̀rẹ́ mi, lọ ṣe tálágbà ní kó ṣe.
No, bí a ti wá wẹ̀ later.
Just take it easy, lọ ṣe tálágbà ní kó ṣe o, lọ ṣe tálágbà ní kó ṣe.
Iṣẹ́ Olúwa bá wò ó, wá fọ́fíìsì
Farahàn mi, farahàn mi o, farahàn mi o, ee. Pè mí Olúwa o.
Ọ̀gá Bámidélé, ṣe rí, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ṣe rí, àsìkò òjò ń lọ, tẹ̀rù ń lọ, ẹ jọ̀ọ́ nítorí lọ, ìgbà ó góńgó la fẹ́ pọmọ ẹranko. Ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí ọwọ́ ọ̀tún ọ̀gá tí ẹ mọ tinú tẹ̀yìn iléeṣẹ́ yìí, ṣe rí, ṣé ká má tàn yín, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká gbé ní ìdórí ipò.
Ẹ ká lọ gbẹ́ni ìdépò àṣẹ kò yé mi láwọn mi understand ẹ, Mr. Kunle.
Ọ̀gá Bámidélé, kì í ṣọmọdé, kì í ṣọmọdé. Ok, ẹ jẹ́ kí n tún sọ báyìí. Ṣe rí, ẹ jẹ́ ká jọ ṣe as in nǹkan kọ̀ọ̀kan tó jẹ́ pé a jọ wúlò fẹ́mi àti yín, inú tí ẹ̀yin kọ́ á dùn.
Àjọ ń ṣe business, àdẹ̀jọ ń gba salary, àjọ ń wà òkè, àjọ ń ṣe everything ń wà òkè.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, ọ̀gá Bámidélé, ọ̀gá Bámidélé, ẹ wo, ok, lára ilẹ̀ ilé iṣẹ́, ẹ jẹ́ jọ pawọ́pọ̀ káta kan bẹ̀. Ọ̀gá Bámidélé, ẹ ṣe fẹ́ gbọ́.
No, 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 no. Sórí ibi tó bá dé, fi ọ̀gá lẹ̀ o. Kúnlé, fi ọ̀gá lẹ̀, ká lọ ta léṣẹ́, ká ta ilẹ̀ company. No, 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 no. Do you think DPK sọ̀rọ̀ kàn ṣeré ni? Nígbà tá a bá talẹ̀ ń sìn, ta rò pé wọn mọ̀, tó bá padà lọ bọ́ọ̀sì kan, sórí pé àti wọ wàhálà nìyẹn mẹ́.
Ìyẹn kọ́ lè mi sọ.
No, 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 no. Ah, tó bá yẹ pé irú nǹkan mẹ́rin ló wà nínú máa jẹ, ọgbẹ́ni lọ rẹ̀ ẹ̀ o. Ah, Yorùbá bọ̀, wọ́n ní a kì í fọ̀dọ́ mi ní òyà yìí.
So, Mr. Kunle, you can say this.
So ṣé yóò ti wá yáyè mọ́ náà nìyẹn?
No, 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 no. Ah! DPK kò fi company ẹ̀ bá anybody ṣeré, man.
Kọ́ ò lè mọ̀.
No, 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 let's stop it. Tó bá ìpele kò stop ẹ, erase ẹnu mọ́ ẹ̀dẹ̀ o. Let's go, let's go, let's go. Ah, let's go. Ah!
Mr. Bamidele, wọ́n fi kàábà bọ̀.
Ah! Ah!
Wọ́n ní mọ̀.
Kúnlé, tó o lè sọ́dún kan báyìí jáde àti ẹnu ẹ pé ká lọ ta ilẹ̀ company, ilẹ̀ DPK ká lọ tà á.
Mr. Bamidele, ẹ ti yọ ẹ kúrò lọ́rọ̀.
No, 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 kí ló fẹ́ kí pẹ́ ṣé mi kì í ṣọ̀gá ẹ ni?
Ẹ má lo ẹ.
Wọ́n náà gbọ́ kó tó sọ mẹ́.
Ẹ má lo ẹ fún.
Tó bá gbé nǹkan tó wà máìdẹ̀ ọgbẹ́ lọ erase ẹ̀ kúrò máìdẹ̀. Tó ti gbọ́? No, no, mo gbọ́dọ̀ yọ ẹ kúrò. Mo máa start this car, let's move here.
Ẹ ti yọ ẹ sà.
Oh, ah! And you knew about God if company anybody ṣeré. Ah, ó ga o. No, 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 I didn't expect this from you.
Ọlọ́run ìpè òye, pè mí Olúwa o, pè mí Olúwa. Ọlọ́run ìpè o, pè mí o Ọlọ́run. Èmi ni kò lò fógo rẹ o Olúwa. Èmi ni ó lò. Èmi ni kò lò fógo rẹ o ọba ọlọ́lá, ọba ọlọ́lá. Ìpè o, ìpè o. Èmi ni ó lò fógo rẹ Olúwa. Èmi ni ó lò fógo rẹ o ọba ọlọ́lá. Èmi ni ó lò fógo rẹ Olúwa. Èmi ni ó lò fógo rẹ o ọba ọlọ́lá. Ọlọ́run mímọ́, Elédùmarè mímọ́, ọba tó fi mímọ́ bora bí aṣọ. Àràmàkà lódì ọ̀run, ọ̀rọ̀ rẹ̀ kò yẹ nìkan, èdìdí ni kẹ́ má tu wò ó. Ìyẹn ni má ṣe o, ìwọ ni má.
Imú yìí máa níkà o, imú yìí níkà tí ò jẹ́ kí n gbóòórùn àṣebi. Tó má máa sọ pé omi ló máa ń ṣe ẹja dídán, màmá jiyàn. Mr. Bámidélé, bí mo ṣe fi mú tó ẹ tó tó jẹ́ pé kò sí nǹkan tí o mọ̀ nípa company, tó wá sọ pé wọ́n ni máa bá nídìí ìwà jìbìtì, ìwà olè, màmá jiyàn. Anyway, gbogbo ìwádìí pátápátá ti jẹ́ kó yé mi pé olè nìyẹn. Ìwọ gangan di ẹni náà, ó ta ilẹ̀ company, ó dẹ̀ fowó jíṣẹ́ fún company. Ẹ́ nǹkan tó jẹ́ kí n sọ pé kí wọ́n fún ẹ níwèé ìgbélé ẹ nìyẹn.
Ẹ chairman, tí n bá sọ gbogbo ọ̀tẹ́ ẹ̀ sọ bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Nígbà tí mo dé ọ́fíìsì láàárọ̀, mo kàn rí pé secretary fún mi ní lẹ́tà. Àgbà tí mo máa já, mo di pé sack letter ni mo bá ń bẹ̀ sa. Gbogbo ọ̀tẹ́ mi mọ kankan pa ẹ̀ pátápátá, mo f'Olódùmarè búra, I don't know anything about it. Ẹ lè bèèrè lọ́wọ́ Mr. Kunle. Mr. Kunle, did I know anything about this?
Kai, kai, stop, Mr. Bamidele Fasanya, ẹ káyì, excuse me, ẹ káyì sẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, please, ẹ jọ̀ọ́.
Mr. Kunle, but
Wo, ó ti yé mi.
Mr. Kunle, but you told me.
Ó yẹ yín sà, ẹ jọ̀ọ́, ẹ dì pẹ̀lú mọ́tà ìbọn ẹ mú.
Mr. Kunle.
Ẹ Mr. Fasanya, please.
Ah, Ayé le o.
Kúnlé, ìwọ má worry, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ajẹgbódò ẹ̀ ń gbẹ̀ ní kúnra ni.
If you can go back calling me kai sẹ kai. Ẹ sà, kúnlẹ̀ bá mi sà.
You free.
Ẹ jọ̀ọ́, Mr. Kunle, kai, ẹ kai sẹ kai.
Ah! Ẹ lè bá dúró fún ẹ tó máa lọ. Ah!
The door is open. Get out of my office. Will you get out of my office before I call in the police? I will call police for you.
One chance.
Out of my office now! Get out! Or we calling the security officer for you now. Olè, oníjìbìtì, ọ̀lẹ, òpùrọ́. Out!
Ìyẹn ni ó padà ṣe o, ó jọ bí òwe ni. Ọ̀rọ̀ rẹ ni ó padà ṣe o, à ee, ìwọ ni máa sìn o.
Kí ni nǹkan náà?
Pè mí Olúwa o.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run ìpè o.
Ẹ jẹ́ nìyẹn pẹ̀lú suspense lẹ́yìn máa fi.
Pè mí Olúwa o, pè mí Olúwa. Ọlọ́run ìpè o. Pè mí o, Ọlọ́run. Èmi ni kò lò fógo rẹ o, Olúwa. Èmi ni ó lò. Èmi ni kò lò fógo rẹ o.
This is sack letter. What happened? Kí ló ṣẹlẹ̀? Ha ha ha, ẹ darling, ẹ dúró náà. Ṣé kò kìí ṣe pé torí ọ̀rọ̀ jọ sí òun ló tún wá ń fa sack letter báyìí?
Torí ẹ̀ ni. Torí ẹ̀ ni.
Ha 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 ha, Ọlọ́run o, wàhálà lílé yìí o, babe, wàhálà lílé yìí. Kí la máa ṣe báyìí Ọlọ́run? Kí la máa ṣe? Sack letter. Dear, ọ̀rọ̀ ìdọ̀rọ̀ àwa méjèèjì o. Please talk to me. What do you know about this incident?
Because
Àbí you trust me ni. Ṣé mo lè fi kọ́kọ́ pamọ́ fún ẹ ni? Iye kan alábàáwọn kò ju mẹ́ta yìí lọ. I can't hide anything for you, man.
Okay. Kí ló máa wá ṣe báyìí? Because this is a terrible situation. You are sacked. Ah, ẹ bọ̀ kí la fẹ́ máa jẹ? Ẹ ó ló máa jẹ́ kí ẹnu tó ti ń jẹ ẹran kó padà jẹ́nu tó máa jẹ gungun.
Babe, the funny part, àní ọ̀gá kan lé mi jáde ọ́fíìsì bí ajá tó tẹnu bẹ̀ kọ́ ọmọ ìkéré. Wọ́n lé mi, get out of my office. Mo ní, ah, ọ̀gá èmi ni Bámidé lónìí, I don't want to know, get out. Mo ní, ah, yìí.
Ẹ darling, nǹkan tí mo tún sáré rántí ń sìn, àbí ṣèṣe pé èmi wò wípé ó dàbí pé ọ̀rọ̀ yìí kò yẹ ká fojú lásán wò ó. Ó dà pé ọ̀dọ̀ pásítọ̀ yẹn lè máa padà sí o. I'm very sure ó yẹ kó lè rí nǹkan bá wa ṣe sí i. Because ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a need àdúrà, a need ká fi kúnrin ẹsẹ̀ wa. Bóyá kò tiẹ̀ lè gbà yín padà, àbí kò ṣàtẹ̀ ṣe kankan kí ire kankan kí kankan ṣàtẹ̀ yanjú. Because mi mo máa ṣe fẹ́ live o. You are fired, so how do we live on? How do we move with our life? It's going to be difficult. Ah, wàhálà rẹ o. Tálí ní sọ̀rọ̀. Ṣé ká try pastor? Ṣé máa lè ráyè jẹun báyìí?
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi báyìí.
Ẹ jẹ́ ìlọ́ba yẹn gbé wá ètò ìgbé.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi.
You need to eat something now. Àtàrọ̀ ẹ̀gbá tẹ̀lé láàárọ̀ ẹ̀ jẹun, ẹ̀ tún ní jẹun.
I'm fine. Well, okay.
Hey!
Elédùmarè á padà lọ ẹ, tolúwa ni ó ṣe.
Olùṣọ́, olùṣọ́, ẹ wo, ẹ gbà mí o. Nǹkan ti change fọ́tà mi gan. Láì ṣẹ̀, láì rò, láì mọ̀wọ́, láì mẹsẹ̀, wọ́n dẹ̀ fún mi sack letter pé kí n máa lọ sílẹ̀ láti fi ṣe. Nǹkan tó dẹ̀ ní mo ṣe yìí dẹ̀ ní mi mọ̀ kankan pa ẹ̀ rárá àti rárá. Mo kàn dé ọ́fíìsì wọn ní kí n máa lọ ilé wa. Tó ẹ̀ mo ṣe ní kí n wá bá yín. Nǹkan tẹ́ bá rò pé bí a lè ṣe nípa àdúrà tí MD wa máa ní kí n fi resume síbi iṣẹ́ padà. Mo ṣe ní kẹ́ help me out, sir.
Kan tí bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́ bọ̀ ni. Kó má bàa wá bàjẹ́ débi tí ẹ máa rí pépà ní títí tẹ máa pè lówó. Ẹjọ́ ìpè ṣiṣẹ́ fún Olúwa, fi ara rẹ jì.
Ọlọ́run mímọ́, Elédùmarè mímọ́, ọba tó fi mímọ́ bọ́lá bí Àràmàkà lódì ọ̀run.
Ṣé mo sọ fún ẹ? Ègbé ni fún ẹni náà tó ń wí nígbà tí Ọlọ́run wí o, àti pé kínkínní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ.
Bọ́ sà, ṣé tipátipá ni màá fi ń gba ìpè ní sà?
Gba ìpè, jẹ́ èèyàn, kọ ìpè, kó o ráre. And don't forget, you will not be okay until you click okay.
Pè mí Olúwa o, Ọlọ́run ìpè o.
Ẹ́ ṣé kí ni gbaṣẹ́ Olúwa?
Pè mí Olúwa
Ah, ah. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. So nǹkan tí pásítọ̀ ń try láti sọ ni wípé kẹ́ ẹ má ṣiṣẹ́ mọ́. So ní gbogbo ètò wà nílẹ̀ yìí, iṣẹ́ Olúwa ló wáyé kẹ́yìn tí wàá gbé dání pẹ́fẹ́ máa ṣe. Oríṣiríṣi màá làwọn èèyàn o. Kò ká ní pé pásítọ̀ láàánú wa lójú ni wọn ò ní sọ wípé orúkọ táwọn rí nìyẹn nà. Iṣẹ́ la sọ pé bọ́, a sì ń wá báwo la ṣe fẹ́ ṣe é tọ́lọ́ wọn fi gbàdúrà wa tẹ́ máa fi ríṣẹ́ padà. Wọ́n wá ní kẹ́ kúkú wá fi gbogbo iṣẹ́ lẹ̀ pátápátá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Olúwa. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń gba salary bẹ́ẹ̀ ni? Tó bá bẹ̀rẹ̀ gba salary náà, ṣé kìí ṣe pé nítorí tó bá tó mú ọrẹ wá, àwọn tó wá dúpẹ́, àwọn gbogbo àwọn amúnkan wá síwájú pẹpẹ, oríṣiríṣi àwọn nǹkan pẹ́típẹ́tí, owó kéékèèké yẹn lè máa rí. Báwo ló ṣẹ̀ṣẹ̀ máa rí? Daddy G.O, mummy G.O àbí? Kò lè work o, láyé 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 kò lè work. Ẹ wò, ẹ má padà síbẹ̀ yẹn mọ́, ẹ má padà síbẹ̀ mọ́, because ọ̀rọ̀ tí ẹ fún wa ní solution. Tó bá dẹ̀ ti lè fún wa solution, kó má tún fi kún nǹkan tó ń ṣe wá. Nǹkan tẹ̀mí feel ni wípé bóyá kébì ọ̀rá tẹpá mọ́ṣẹ́ kí n tún máa mú nǹkan míì pending tọ́lọ́ máa fi ṣe tẹ́yìn máa ríṣẹ́ míì tí gbogbo ẹ̀dọ́ máa fi jọra wọn padà. Iṣẹ́ Olúwa, báwo ṣe wá jẹ́ pastor? I mean, báwo ṣe ló ṣe fẹ́ look like Daddy G.O, mummy G.O? Irọ́ o, láyé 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 kò jọ. Ẹ má o àbẹ́yìn ló fẹ́ gbaṣẹ́ Olúwa lóòótọ́. Ṣé ti decide àti gbà á ni? Because we understand o. Ṣé ti decide wípé ṣe Olúwa ló fẹ́ máa ṣe báyìí?
Késekése mo ṣe pé kàsàkàsà bàbá késekése ṣe ń bọ̀ lọ́nà. Pé tí mi ò bá ṣọ́ra, ó dìgbà tí bá click OK tó lè wà OK.
Ẹ ok, ṣé wọ́n tún fẹ́ fi kún nǹkan tó ń ṣe wa ni? Ṣé wọ́n tún fẹ́ fi kún ni àbí kí ni tiwọn? Ṣé wọ́n ń ṣépè fún wa ni àbí wọ́n ń gbàdúrà fún wa? Ṣé wọ́n ń threaten wa ni àbí wọ́n ń dẹ́rù bà wá? Ẹ wo, ẹ wo, ẹ wo, wọn ṣe Ọlọ́run, wọn kì í ṣe Ọlọ́run. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ má lọ bẹ̀ mọ́. Don't go back, do not go back. Everything will be fine. Ọlọ́run máa ṣe. Mi mind bá máa take a responsibility pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kan nulẹ̀ kó tó di wípé Ọlọ́run ṣiṣẹ́ tí iná gbogbo tó jọjú padà. Irọ́ o, iṣẹ́ Olúwa, ká máa jókòó dán ká máa jókòó gba mo wọ ọpẹ́ wa. Èló lówó ọpẹ́? Mi ìmọ̀ bóyá ṣe lè fún wọn lówó tó àwọn pásítọ̀ yìí, wọ́n lówó lọ́wọ́. Irọ́ o.
So ara mi ní gbogbo nǹkan báyìí ti jáde. Ìdọ̀tí wá dúdú báyìí.
Irú àláwọ̀
Mi mọ̀ pé mo ti sùn lọ́gàn.
Ẹ máa pariwo látọjú oorun màá ní.
Ẹ mo pariwo.
Gidi gan.
Ẹ mọ̀ pé mo ti sùn lọ.
Kí ló ṣẹlẹ̀? Ṣé kò lè ṣá? Kí ló dé? Ṣé irú àláwọ̀ ló wà lè tó yìí? Ṣé kò ṣàǹṣàlà tó burú ni? Báwo ló ṣe wá lè tó yìí? Àgùn yìí pọ̀.
Ẹ aláàdì. Aláàdì.
Ẹ máa ń làágùn gan màá ní.
Aláàdì àlá.
Ṣó pọ̀ tó yẹn ni? Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ kó sí wàhálà, Ọlọ́run jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wa lágbára Ọlọ́run. Anyway, a máa ní láti gbàdúrà jagun. So gbogbo eléyìí tó ń pariwo lójú oorun tó ń ṣe nǹkan mi ìmọ̀jọ́ tí gbogbo ilé wa bẹ̀rẹ̀ ọ̀sán ọ̀gbọ́n láìsí pé òru la láìsí pé ilẹ̀ ti ṣú. Bí ẹgbẹ́ tó dẹ̀ fi sùn yẹn lójú bá ti lálá sí òdà kí wọ́n tún tàn ní ẹgbẹ́ sí kí wọ́n tún change.
Má jẹ́ kí n sùn padà mọ́.
Èmi náà wà kúrò àlá tó wá ńlá lọ́sàn-án gangan. Ó máa ń sweat gan màá ní.
Mi mọ̀ pé mo sùn lọ bẹ́ẹ̀.
Sorry, sorry, sorry. Sorry, kò sí.
Ìpè o, ìpè o, Elédùmarè mo bẹ̀rù rẹ o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ọba ńlá tó solé ayé ró.
Láàláàlá ẹ ṣe déédéé ní àbúrò máa fún àwọn omi láwẹ̀ mọ́ òbí ẹ̀ mọ́ òbí.
Elédùmarè, ọba rínú ròde ọ̀rọ̀. Ọba tó ń bẹ kí bẹ̀bẹ̀ tó máa bẹ.
Brother Bámidélé, àlá tí ẹ lá yìí
Ọba tí ó mọ ohun tí ó ṣe kò fi ẹnì kankan rárá.
ó fi dá mi lójú pé a ti wẹ̀ yín ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé yín.
Ohun tí ó ṣe kò fi ẹnì kankan rárá.
A ti fi aṣọ ọ̀tun wọ̀ yín. A ti fi aṣọ ọ̀tun wọ̀ yín. Kí ló kù? Kẹ́ ẹ gbé àgbélébùú yín, kẹ́ ẹ máa rìn lọ ní Olúwa. Hallelujah.
Hallelujah.
Aṣọ mi á funfun láúláúláú. Ẹ ṣe déédéé mi àbúrò máa funfun. Àwẹ̀ mi àwẹ̀ mọ́ òbí ẹ̀ mọ́ owó. Díẹ̀díẹ̀ ni ẹ máa mọ̀. Ẹ ti ń sá ọwọ́ Ọlọ́run báyìí. Now you will be okay that you click
Èmi ni kò lò fógo rẹ
Ẹ ṣé sir.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah,
Ìpè o, ìpè o, èmi ni ó lò fógo rẹ Olúwa. Èmi ni ó lò fógo rẹ o ọba ọlọ́lá. Èmi ni ó lò fógo rẹ Olúwa. Èmi ni ó lò fógo rẹ o ọba ọlọ́lá. Ọlọ́run mímọ́, Elédùmarè mímọ́, ọba tó fi mímọ́ bora bí aṣọ. Àràmàkà lódì ọ̀run, ọ̀rọ̀ rẹ̀ kò yẹ nìkan, èdìdí ni kẹ́ máa tu wò ó. Ìyá ni máa ṣe o, ìwọ ni máa sìn Ọlọ́run ọba o.
Wàlílà wá sí màrún. Jàfàrà kọ́lìnà sá wá ti dá màdáwó. Alimariu, alimalaika, alólàjà wa. Ọlọ́run tó jẹ́ jòrí àríwú. Ọ̀rọ̀ rẹ ni ó padà ṣẹ nígbẹ̀yìn o. Kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè ò lè lò. Ó bá sá lọ Ṣókótó, kò sá lọ Kàlábá. Elédùmarè á padà lò ẹ́. Tolúwa ni ó ṣẹ. Pè mí Olúwa o, Ọlọ́run ìpè o. Pè mí Olúwa o, pè mí Olúwa, Ọlọ́run ìpè o. Pè mí o, Ọlọ́run.
Ẹ káàbọ̀.
Èmi ni kò lò fógo rẹ Olúwa.
Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́ Olúwa.
Èmi ni ó lò.
Mo kàn fẹ́ ra ráìsì ní pé kí n sáré kékeré jọlọ́pọ̀ lọ́ọ̀dù mo kàn lọ sí gbogbo àwọn
Èmi ni kò lò fógo rẹ o, ọba ọlọ́lá, ọba ọlọ́lá o.
Níbo lẹgbàá ṣe báyìí lẹgbàá wá ní àbí níbi ọ̀nà
Ìpè o.
ẹ ẹ̀ pàdé kí á ti kà.
Elédùmarè mo bẹ̀rù rẹ o.
Ah! Wọ́n balẹ̀ jẹ́ o. Ó wá bíbá ó tún wá embarrass mi pé nílé yìí.
Ọba ńlá tó solé ayé ró.
Ó béèrè yín, mo dẹ̀ sọ pé ẹ̀ sí nípa ẹ̀wà ní church. Kò sí kan tí ò sọ tán.
Ẹ
Ó ní mò ń parọ́ ni, ó ní bí ṣe máa ń ṣe ní onígbogbo ìgbà ni mo máa ń cover up. Tó àbájáde nu lé, nǹkan tó máa ṣe, wọn agbọ́lọ́pàá wá, àwọn wá dẹrù wa bọ́ta, àwa onígbèsè, àwa ń jẹ́wọ́ lé, tàbá mọ̀ pé ó kò sọ ṣàdàrọ̀ lẹ̀. Nínú dẹ̀ mọ̀ gbogbo àwọn aráalé, àwọn èké àdúgbò, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní yọjú, wọn ti bẹ̀rẹ̀ sí ní gbé tí sí gbogbo, mò ń rí wọn bó ṣe pé mi ò rí wọn. Wọ́n ṣe àwọn wo drama tó ń ṣẹlẹ̀, wọ́n wo gbogbo bó ṣe ń lọ. Bó ṣe mọ̀, Ọlọ́run náà ṣá.
wo ẹ babe, babe, má jẹ́ kí yẹn board mind ẹ, má stress ara ẹ lórí ọ̀rọ̀ yẹn, ó ti yẹ. Ọlọ́run wà lójúṣẹ́ ẹ̀ lọ́wọ́. Ọlọ́run tí mo sì kò ní fi wá sílẹ̀, kò dẹ̀ ní dójú tì wá. Ó ti gbọ́. Jẹ́ kí mi lọ kí lọ freshen up lókè.
Ẹ bọ̀ kí lẹ máa wá ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Mo ní a máa wá àkànṣe sí i, fọkàn ẹ balẹ̀.
Iṣẹ́ kó tún máa wá pariwo lọ́la ni, ṣé ẹ máa pè é ní àbí ẹ ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀ ládùúgbò àbí ní ṣọ́ọ̀ṣì àbí ìdá mẹ́wàá mi mọ̀ bóyá ó ṣe lè.
Fọkàn ẹ balẹ̀. Màá kọ́kọ́ pè ná, màá pè ná, màá pè ná. Má jẹ́ kó board mind ẹ, má lọ tó fẹ́ lọ.
Kò sí wàhálà.
Má pẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, mò ń bọ̀.
Ọlọ́run, èmi ni kò lò fógo rẹ o Olúwa. Èmi ni ó lò. Èmi ni kò lò fógo rẹ o ọba ọlọ́lá, ọba ọlọ́lá o. Ìpè o, ìpè
Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣé o Ọlọ́run o, ẹ ṣé o bàbá, kí ni màá fi sá?
èmi ni ó lò fógo
Ẹ káàbọ̀.
Ìyàwó
Báyọ̀, ẹ kú àtàárọ̀. Báwo wà ní? Ẹ̀yin náà ni mo ń dúró de. So bí mo ṣe rí tẹ́ ṣe dé yìí sí, mo ní kí n ti máa lọ kí n lọ ra gbogbo àwọn nǹkan tá a need. Ẹ pé owó yẹn.
ẹ lóòótọ́ ni mọ́mí, èmi náà ti rò pé tí n bá ti ṣetán ní ìrẹ́bà tí mo lọ, tí n bá ti ń bọ̀ nílé, màá ra one or two things wá sílé. Ṣó ti yé bọ̀? Nígbà tá a ṣetán, tán fún mi ní envelope tí mo já envelope, mo rí pé 30,000 ló wà nù ẹ̀. Bọ̀ ẹ̀mí Ọlọ́run sọ pé kí n má gba owó lọ́wọ́ wọn, kí n dáwó yẹn padà, kí n dẹ̀ máa kọ́nà pẹ́ máa bọ̀ nílé.
Kí lẹ sọ?
Bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí Ọlọ́run sọ fún ẹ̀yin kẹ́ má gba owó, kẹ́ máa kọrin ọpẹ́ bọ̀ lé. Ẹ̀yin náà wá gbà.
Ń dá padà, Olúwa ló sọ bẹ́ẹ̀.
Wàhálà ti wà o, wàhálà ti wà o. Ṣé mo pé mò ń sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kínní, mo ní mo mọ̀ pé oríṣiríṣi wa máa ṣẹlẹ̀ rèé, mo mọ̀ pé bó ṣe máa ń lọ rèé. Ẹ jẹ́ ṣọ́ọ̀pẹ́ ìbẹ̀rẹ̀ náà ló bá yín sọ̀rọ̀, kọ́ bá lọ jẹ́ mi èṣù.
Olùmọ̀mí ṣé màmá Olúwa ló sọ bẹ́ẹ̀, tó Olúwa bá ti Olúwa ti wí nìyẹn.
Ọ̀rọ̀ yín ti yé mi, kò sí wàhálà.
Ẹ ọmọ tó máa ṣe bí àkọlọ wọnú stóòfù ẹ̀sùn máa rice tó wà ní kò sí kò lè manage o.
Kò sí, kò sí, kò sí nǹkan kan nínú. Ẹ̀mí Ọlọ́run ní pé kẹ́ ẹ má gba owó.
Ó ní kí n má gbà á.
Ṣé ẹ̀mí Ọlọ́run dẹ̀ ní kẹ́ ẹ má jẹun?
Ẹ jẹ́ kí n lọ freshen up ńgbà.
Gbogbo nǹkan ti tán pátá, kò sí gaàrí, kódà kò sómi,
Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o.
kò sí omi. Bóyá ẹ̀mí Ọlọ́run lè fi nǹkan kan sí yín lápò.
Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o.
Ṣé ìṣe pé ọmọkùnrin yìí, ṣé ìṣe pé nǹkan ti ń ṣe báyìí? Ẹ̀mí Ọlọ́run ní kó máa kọrin bọ̀ nílé, kó má gbowó. Ẹ orí ọpẹ́ yẹn náà ló yẹ kó jẹ sùn. Ẹbí pàlàpàlà wo lélẹ̀?
Ẹ sì máa rí sàtún bàríwá wá sí màrún.
Ṣé ìṣọ́ mi Kẹ́mi ló ń bá yín sọ̀rọ̀? Wọ́n dàgbẹ́ sí mix ẹ̀ up o.
Jàfàrà kọ́lìnà sáwà ti dá màdáwù. Alimariu, alimalaika, alólàjà wa.
Ẹ ní sùúrù. Ẹ ti wọnú ṣọ́ọ̀ṣì, òṣìṣẹ́ òṣìṣẹ́ àpárá yín balẹ̀. Ẹ wò gbàtẹ́ ti wọnú ṣọ́ọ̀ṣì, gbogbo òkè sọ̀rọ̀ yín ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Ṣé kò lọ ní?
Nọ́mbà olùṣòwò lọ.
Sùúrù wa ń bọ̀. He is not responding. Oh. Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Daddy, daddy, ẹ jọ̀ọ́, ṣé mo lè gbàdúrà fún?
Ẹ ṣe rántí tẹ ẹ bá wá olùsọ ni mò ń pèjà rẹ, ẹ jẹ́ farabalẹ̀ pé.
Ẹ arábìnrin, ṣé ẹ nígbàgbọ́? Ẹ nígbàgbọ́? Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ó yá.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa bàbá mi SBJ Ọ̀ṣọ́fà, mo pè é sọ̀kalẹ̀ báyìí, mo wá dá ìpè mi pọ̀ mọ́ ìpè bàbá mi Abídèmí bá ń bẹ̀.
Mímọ́. Mímọ́.
Tó bá jẹ́ pé lórí tó àsì lódodo ni Jésù Kristi jí òkú lásán ọjọ́ kẹrin dìde, Olúwa náà lágbára tí agbára náà bá sì wà síbẹ̀. Tó lórí rẹ̀ yípo ẹ̀ka tí gbogbo orí tẹ̀lẹ̀, Olúwa náà lágbára. Ó yá, ara dìde kó mẹ́rin, dìde kó mẹ́rin, gbogbo ẹ̀mí ikú nínú ayé rẹ̀ jáde, gbogbo ẹ̀mí ikú jáde, gbogbo ẹ̀mí ikú jáde, jáde, jáde ní orúkọ Jésù. Dìde kó mẹ́rin, dìde kó mẹ́rin, gbogbo agbára òkú tó ti sòkò jáde, jáde, jáde.
Ọlọ́run o, Ọlọ́run ṣe.
Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o.
Ah, Ọlọ́run á tún máa sọ agbára dọ̀tun sà.
Àmín.
Kò ń ṣiṣẹ́ kékeré sà.
Daddy, ojú yín ti rí tó o.
Bẹ́ẹ̀ ni.
Kí ni àmọ̀ràn yín fún àwọn tí wọ́n ti gbọ́ ìpè tí wọ́n fẹ́ dáhùn?
Ṣe rí àmọ̀ràn mi fún àwọn tí Ọlọ́run bá pè tí wọ́n fẹ́ yọ̀ǹda ara wọn láti ṣiṣẹ́ fún Olúwa ni wípé tó bá ti gbóhùn wípé ṣiṣẹ́ fún mi, ìbádá kó o tẹ̀lé, nítorí pé tó o bá tẹ̀lé, Ọlọ́run bá tẹ̀lé kò ṣọ́ba ká o, ó máa bá ẹ sùn síwájú, á sùn síwájú, á wà lọ́dọ̀ ẹ̀ níwájú. Tó bá ti pè é, tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlòmíràn ó gbọ́ ìpè, kò fẹ́ tẹ̀lé ìpè, lẹ́sẹ̀ máa ń rí táyé wọn ṣe máa ń rí àdàràdà káàkiri ń gbòòrò ń gbà mí. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Nígbà tèmi gbọ́ ìpè, èmi tẹ̀lé ìpè. Ṣó ti yé yín? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ló wà níta lénìí, Ọlọ́run ọba ò pè wọ́n o, wọ́n pera wọn. Lẹ́sẹ̀ máa ń rí wọn, tó bá ti lọ sókè wọn á padà wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló wà níta lónìí báyìí. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run pè wọ́n, àmọ́ torí pé ìfẹ́kùfẹ́ ara àti ìfẹ́kùfẹ́ ayé tó sì wà lójú wọn, wọn ò tí ì tẹ̀lé ìpè. Àmọ́ kí wọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba kò ní lọ láláìṣẹ. Bẹ́ẹ̀ ni.
Ṣé daddy, Ọlọ́run á sọ ṣé tó bá ti parí, Ọlọ́run á pèsè.
Àmín. Àmín.
Ẹ ṣé sá.
Ẹ ṣé sà, ẹ ṣé fún àsìkò tẹ́ fún wa sà.
Ẹ ṣé.
Ẹ ṣé sà.
You're welcome.
Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. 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 A sì máa rí un sátúnbàrí wá wá wàlílà wá sí máa rùn. Jàfàrà kọ́lìnà sá wá ti dá màdáwù. Alimariu alimalaika alólàjáwa. Ọlọ́run tó jẹ́ jòrí ayíwú. Ọ̀rọ̀ rẹ ni ó padà ṣẹ nígbẹ̀yìn òwe. Kò sẹ́ni tẹ́lẹ̀dùmarè ò lè lò. Ó bá sá lọ Ṣókótó, kò sá lọ Kàlábá. Elédùmarè á padà lò ẹ́. Tolúwa ni ó ṣẹ,